Àníṣẹ́
Àkámọ́ is the don.
Olórí burúkú àkàmọ́ fún dipọ́tí.
Gbogbo àgbáyé máa gbọ́. Is a don. Tó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn. Is a mafia. Ọba kan tó tún jẹ́ best friend ẹ̀. Àwọn méjèèjì jà burúkú lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Tó ti yẹ yín. Kò fẹ́ kẹ́ ẹ gbé àṣírí òun because gbogbo àwọn èèyàn ń tọ́
Àṣírí ẹ̀ ò dá, àwọn èèyàn pè mí gan o, kò sẹ́ tó sọ̀rọ̀ rere ń pẹ̀.
Ọmọ yín lálẹ́ yìí. So ẹ wà very careful. Àkámọ́ is a don. Ó ti yẹ yín, gbogbo àwọn tó mọ̀. Kódà àwọn aráàlú ẹ̀gán sá fún ni bó ṣe wà yẹn. Gbogbo àwọn ọba tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wọ́n sá fún ni bó ṣe wà yẹn. Is a don and he can do. Ó ní mo fẹ́ sọ fún yín. Ó dàárọ̀ mọ́ mi. Màá pè yín later.
Wọn ò lè gbójú sí kámẹ́rà.
Ẹ ẹ̀yin tọ̀jàjà tẹ ẹ pè, ẹ lè set Ọ̀jájá off. Ẹ àníṣe gbogbo yín náà la máa kàn lára. Kó o gbé lamẹ́ríkà, kó o gbé ní Canada, crop this and give it to your government, give it to United Nations. Gbogbo yín lẹ máa jìyà. Ẹ mọ̀ pé mo wà highly connected.
You are not.
Owó ló máa ná mi.
O lówó.
Ẹ̀yin kò sèfù tẹ bá rìn kẹwẹ̀ yín, ọmọ yín gà jẹ́ ń bẹ̀ bó ṣe yọkan ló bí kò kàn mí, ọmọ ẹ̀ á lọ sí i.
Ọmọ ìwọ ló máa sọ oṣooṣo, gbogbo ọmọ ẹ máa kú lójú ẹ. Ọkàn ń dẹnu ni. Ẹni bá tiẹ̀ róbí rú ọmọ tèmi, ó máa tiẹ̀ kú ni. Lórí burúkú.
Ẹ kalẹ́ mà. Ẹ mo sọ́ọ̀rì sí Anna. Ẹ tí ṣiṣẹ́, ẹ tí ṣiṣẹ́ àkámọ́ bó ló ṣe mọ Anna? Ah, kíní ni jàre?
Àní Ọ̀jájá ni sẹ́.
Ọ̀jájá ni sẹ́ mọ́ mi, ẹ tí ṣiṣẹ́ àkámọ́ bó ló ṣe mọ Anna?
Ṣé mo ti sọ̀rọ̀ Ọ̀jájá?
Bó ló ṣe mọ àwọn Àbíkẹ́, àwọn mọ́mì, ẹ wà nínú ẹ̀mí.
Àwọn tó wá fọ́ lémi yẹn níjọ́ yẹn náà ni wọ́n tún ṣe lé.
Ìyá Àbíkẹ́ ti mọ ọmọ yín, ó ti
United Nations gan á jìyà, ẹ̀kọ́ sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, United Nations ó ti fi ń ṣe livestock, ó ti
Olókàn olókàn.
Ìwọ ayé ẹ ò ní dáa. Ìwọ ló ní bí ẹ.
Àná nǹkan tẹ bẹ́yọ̀ kan ló bí ó máa sọ ẹyọkan yẹn nù.
Ìwọ ló máa sọ gbọ́ ọmọ ẹnu ọmọ mi. Èmi ò bí ọmọ yẹn kan, kò ní sí kankan tó máa ṣe ọmọ mi. Ó ní wọ́n block òun.
Ṣé mo ti ṣiṣẹ́ àkàmọ́ ni?
Olórí burúkú.
Ẹ ti ṣiṣẹ́ àkàmọ́.
Ẹ̀sà winch, ẹ̀sà terrorist, terrorist not allowed.
Gaddafi ò safe, ẹ Bímpé ò safe, gbogbo
Láti yóò
Ah, ah.
Eléyìí yàtọ̀ síta kọ̀ọ̀kan tọ́mọ lásán yìí kí ṣe lé kọ́kọ́ lélẹ́yìí.
Ó tún ṣèpè fọmọ yín, mo wá ní pé àyù èmọ́dá.
Ẹni tó máa sunkún mọ́ ọmọ ẹ̀ máa parẹ́ mọ́ lójú.
Owó ló mọ ẹ máa parẹ́ mọ́ ẹ lójú, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
Lágbára olùjọ mímọ́, bẹ́ẹ̀ ni.
Orí yín bàjẹ́. Olújọ mímọ́ wo ló support fún yín?
Nídìí kan náà.
Ó lò sí.
Owó màá san tó mo sọ fún yín, ó nídìí kan náà.
Ta ni?
Àdírẹ́sì ilé ẹ̀ ó wà lọ́wọ́ mi.
God bless you, ma.
Ah, ìyálà ìyá ẹ ò tó bẹ́ẹ̀, ìyálà ìyá ẹ, bàbá la bàbá ẹ ò tó bẹ́ẹ̀, bàbá la bàbá ẹ kò tó bẹ́ẹ̀. Àdírẹ́sì lèmi wà lọ́wọ́ ẹ̀.
Ṣé mọ̀ yìí pé yes, mo dẹ̀ mo download fídíò Auto Bola kan tó ṣe ní ìjẹta. Ó ní ẹ lọ nà án, ẹ lọ nà án, ẹ lọ nà án. Mo máa send ẹ̀ sí Canadian government, màá dẹ̀ send fọ́tò ọmọ mi sí wọn.
Ó yá.
Download fọ́tò yìí.
Ó yá, à ń gbọ́.
Àbíkẹ́ ṣe interview pẹ̀lú màmí. Ó ní pé kán jẹ́ káwọn sowọ́ pọ̀ káwọn àtàkì mi.
Ó sọ bẹ́ẹ̀.
Ṣé mo pé lánàá Àbíkẹ́ sọ pé wọ́n
Níjẹta.
Hello.
Million. Ẹ níjẹta ló ṣe interview pẹ̀lú màmí wọn tó dàbí ẹni tẹ́bí ń parí. Tó ti yẹ yín sìn. Ní àná ó sọ pé wọ́n fóun ní 2 million.
Kalẹ̀.
250, €450 ló ń san fún iṣẹ́ yẹn. Ìyá wa gangan.
Mẹ́ta mo máa ń try nọ́mbà yín ti gbé.
Kí lẹ fẹ́ sọ? Ẹ ń tẹ̀ nọ́mbà mi, kí lẹ fẹ́? Mi ò ráyè ẹjọ́.
Kẹ̀bọ̀ wọ́n ti fi landmark wọ́n ti gbé mọ́tò wọn.
Ẹ Ẹ
Wọ́n ti gbé mọ́tò wọn.
Wọ́n ti gbé mọ́tò yẹn.
Ẹ rí pé ó link mọ́ ìyá wa.
Lọ́mọ ṣẹ́ ń gbọ́ mi?
Bí tó bá fẹ́ sọ̀rọ̀ kó sọ kó bí kí mo wà lórí chat, mi ò rójọ́.
Get in touch pẹ̀lú mi.
Ẹ sọ̀rọ̀ tẹ bá fẹ́ sọ.
Get in touch.
Mo ní ìdí kan dà mí yẹn.
Ẹ
Mo fẹ́ wá sí òun mà.
Kí ló wí?
Ní kan Mo fẹ́ wá òun.
Mi ò tiẹ̀ wá lóde.
Mo ní ìdí kan Canada. Mo ti
Lọ sẹ́ńbàṣì, iṣẹ́ mi ń ṣiṣẹ́ lẹ́ńbàṣì ní ìjọ kó sì lọ.
Ẹni tó yẹ bá mọ ibi tí Auto Bola ń gbé ní Montreal for real.
Ìyá
Privacy confidential.
Ọmọ tó Bọ́lá náà kàn fún jẹ.
Ọmọ ẹ̀ máa jìyà.
Ọmọ ẹ̀.
Ìyálà ìyá ẹ, wọn ò bí ìyálà ìyá yín kú.
Nínú chat tó ṣe bí sí.
Sáyé lọ bá mi download chat yẹn tó mú download ẹ̀ ibi bá mi download chat tó ṣe ní ìjẹta àti níjẹrin tó ti sọ wípé kọ́ lọ máa nà án. Mo fẹ́ sẹ́dẹ̀ sí kálẹ̀
I say àwọn terrorists yẹn, they should get them arrested. Nínú báwo, they should get them arrested. Kẹ́ lọ sẹ́wọ̀n, kẹ́ kú sí kọ́bẹ́rì yín sọnù fógun.
Need information Bọ́lá Afọláṣadé. Hello.
Hello màmá, ẹ pẹ̀lẹ́ máa ẹ kú ti hánà o, kò sí nǹkan tó máa ṣiṣẹ́ fọkàn yín balẹ̀ ṣe gbọ́, kò sí nǹkan kan.
Ẹlẹ́sìn.
Wọ́n rí mọ́tò yẹn gbé lọ.
Ẹlẹ́sìn, back to sender lálò fún ẹ. Ìwọ òun lówó, òun pọwọ́dà lórí àwọn ọmọ ta ni.
Mọ́tò yẹn.
Back to sender, ìwọ ló ní nǹkan ẹ lẹ́rùgbẹ́rù ẹ.
Bọ́lá, ẹ jẹ́ kí n pè é Bọ́lá Ajagunà, Fọláṣadé Ajagunà, tó bá ń gbọ́, Montreal lèmi wà. Tó bá rí wò ó, Bùkọ́lá ló kọ̀, ó máa tẹ̀lé jáde ní o, òun ló lest.
Ìwọ orí ẹ burú.
Ó yà pé bí òun play show màmá lọ́wọ́ báyẹn.
Ẹ.
So Ajagunà Fọláṣadé tí àti ti
Ẹ. Àwọn FBI ń gbọ́, àwọn Canadian government ń gbọ́.
Lọ download àwọn fídíò tó ṣe ní ìjẹta àná tó ẹni tó pè wọlé.
Terrorists. They are terrorists of VBT now. Kò sí kankan tó máa yọ ọmọ tèmi, yálà ìyá yín ò lè dẹ́rù bèmí.
Ọmọ kògbókògbó, ọmọ olójú olójú bí ojú ẹbọra tó gbé lọ́wọ́, òun ni next, òun ni next.
Ara tàwọn o. One person is talking, he said he's speaking from Montreal.
Jẹ lọ kó má jẹ kó jáde.
Dárúkọ ẹ níbi tó bá wà Montreal. Tí wọ́n bá ní arrest ẹ between 2 hours, pè mí ní ọmọ àlè. You mention where you stay in Canada, that you are threatening on social media that you are coming after my daughter. Just mention where you stay in Canada, in Montreal here. If you are not going to be arrested, I will stay at my home now and I will order police, they will arrest you, get you arrested. You mad? You think this is not eléyìí ò ṣe Dublin, eléyìí ò ṣe Dublin tó jẹ́ pé orí burúkú lẹ̀ ń ṣe. And you are boasting, you are already boasting that you are going to arrest somebody. You are living in Montreal. You are not living in Montreal. If you living in Montreal, you will not do that. Ìyá Ìbàdàn tó ń gbé ní Canada, tó ń gbé ní Chicago, I mean ní Toronto, ó mọ̀ náà. This is Canada, this is not Nigeria and it's not Dublin. Orí ẹ burú.
Ṣàdúrà fún ọmọ kó máa ṣàdúrà fẹ́yìn náà.
Ta ló fẹ́ ṣàdúrà fún wèrè?
Kẹ́ review information, ẹ jọ̀ọ́ mà. Olúwa ti ṣeun, ọwọ́ ọ̀tá ò ní ká yín.
Ọwọ́ ọ̀tá ti kélé, òun gbọ́n fúnra ẹ̀, ọ̀tá ni, ọwọ́ rẹ̀ ti ka, èṣù ti ka, ọwọ́ èṣù ti kélé yìí.
Strongly believe that it Ọ̀jájá ni sẹ́. I was on bus, I overheard someone talking about Esabod. The call was from Ọ̀jájá Palace. Ọ̀jájá ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe first time kọ́ lélẹ̀.
Ẹ kí ni wọ́n ń ṣe fún ọ̀dẹ̀?
Àwọn ló máa fi London, ó máa fi Dublin gan pè tán.
Dẹ ṣọ́rọ̀ bí wọ́n gan ló máa wà deport, bọ́n náà máa deport ẹ lọ́sìn sàárè ni.
Bóòjì sòrò ọba tẹ́ ń ṣe yẹn, ó rí bóòjì sòrò ọba.
Hello mummy.
Hello.
Ẹ sọ pé tó bọ́lá kó náà mọ bẹ̀, àwọn ọmọ ẹ̀ náà máa jẹ̀yà. Ẹ ṣe ti mẹ́rin tó sọ̀rọ̀
Mo ti mẹ́tọ́ sọ̀rọ̀ láti Canada, mo mọ̀.
Ẹ irọ́ ni.
Yín ló ń sọ̀rọ̀, ọmọ tó bọ́lá náà máa jẹ̀yà.
Ọmọ mi ò níyà kankan jẹ torí mi ò set àwọn ọmọ ọlọ́mọ, mi ò ní kọ́ lọ kidnap ọmọ ọlọ́mọ.
Àwọn èèyàn ni wọ́n ní.
Èèmọ mi ò níyà jẹ, mi ò bú ọba, mi ìbújọyè, kò sí kankan tó máa ṣe ọmọ mi. My daughter is covered by the blood of Jesus. Ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yẹn máa ṣòfò ní. Ìwọ ò ní dọ̀la, ẹni tí ò ní dọ̀la tó dọ̀tún la nìwọ. Ọ̀run máa pẹ́ tọmọtọmọ ní.
Torí òun ló declare pé kọ́ lọ nà án tọmọtọmọ, ó sọ bẹ́ẹ̀ ní ìjẹta.
So Bọ́lá náà ti di agbélépàṣẹ nìyẹn. Ogun ọ̀run lèmi sọ fún. Bẹ́ẹ̀ ni mo ní ní Nàìjíríà, gbogbo àwọn ọmọ olórí burúkú terrorist okó síta yẹn, they should get all of them arrested. Bẹ́ẹ̀ ni orí kọ́ lọ mú ọmọ ìjájá, kọ́ lọ kidnap wọn. Ayé ò ní da, back to sender nìyẹn. Olórí burúkú ni ẹ, àwọn drug tó ń tà.
Ẹ bá ti pè jọ, jẹ́ kí call ẹ, jẹ́ kí n forward address.
Olórí burúkú.
Ẹ jọ, ẹ jọ, ẹ jẹ́ sáré forward address.
Hello, sister.
Ẹ.
Àní ẹ hold on mi nílé.
Ẹ gbọ́ program Esabod.
Mò ń gbọ́.
Gbọ́ràn, ẹ gbọ́ràn.
Mo ní kẹ́ save nọ́mbà mi, US mo wà, gbogbo sister mi wà ní Toronto náà.
No problem.
Ẹ gbọ́, ẹ máa gbọ́ comment ẹnìkan wà ní Montreal tó dára pé kó mọ̀ yín òun òmòrúkọ ẹ̀ lára àwọn ọmọ ìwé ẹ̀ náà, ọmọ ìwé òrìṣẹ́.
Ẹ mò ń play ẹ lọ́wọ́lọ́wọ́, mò ń play chat ẹ.
Tó bá wà níbi sága.
So wọ́n ti lé pipeline ìjálẹ̀ o. So kéèyàn, they are very very careful.
Kò sí kankan.
They are very very careful.
Kò sí kankan. Ẹjọ́ ẹ torí Ọlọ́run, mi ò fẹ́ kéèyàn Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ má dẹ́rù bà mí. Ẹ máa tó bá ti fẹ́ pè.
Kò sí kan tó máa ṣe mí.
Ẹ má ẹ bá búlẹ̀ ẹ jọ̀ọ́, mi ò fẹ́ yẹn. Ẹ jẹ́ máa play nǹkan tí mò ń play lọ.
Ní ìsinyìí bí fóònù tó tó jam.
Ọmọ wọn lè pipeline ibi báyìí, Canada ló ń pè bí tá a bá gbọ́ gbòósò wàá kú sí, wàá kú sí, bá gbọ́ gbòós lásán.
Ọmọ wọn dẹ̀ lọ ẹ wá jìyà, ẹ wá jìyà o. Rúre ń jà ló ń gbé. Hello.
Ẹ oya, tún gbé sórí Tún gbé àdírẹ́sì mi sórí ibẹ̀ yẹn, mò ń play ẹ lọ́wọ́lọ́wọ́.
Ẹ kalẹ̀ o.
Ẹ má tẹ̀ stress lórí ọ̀rọ̀ tó Bọ́lá. Mo kọ́kọ́ fẹ́ sọ wípé ẹ kú oríire àjàṣẹ́gun talẹ́.
Olúwa ṣeun. Jésù ṣe wọ́n fẹ́ pa tó fi yọ eyín lẹ́nu ẹ̀.
Tó bá yẹ pé nǹkan mi bẹ́ẹ̀ ni nǹkan míì náà fẹ́ ṣe, Ọlọ́run jù wọ́n lọ, so glory be to God. Ṣe rí Auto Bola, ẹ̀ need láti stress lórí. Canadian government will never give an ex-convict níwèé. Ẹ gbà bí mo ṣe sọ fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ má ti pè wọlé. Èmi ò ń ṣe ex-convict. Kán lọ wádìí mi dáadáa, ẹ lọ wádìí mi dáadáa. Èmi ò lẹ́wọ̀n, mi ò dẹ̀ ní criminal things rí. Ẹ kàn ń sọ oríṣiríṣi ni.
Lórí ẹ̀ bó ṣe wà yẹn, ó tún kó bá rẹ̀ mọ́ because they monitor people. Tó bá dẹ̀ ti report èèyàn once ní Canada yìí, Canada tèmi wáyé.
Ẹ shut up.
Tó bá ti ṣe show ẹ̀yẹn tán, ẹ bá mi download ẹ̀ pẹ̀lú fọ́tò àsọ̀tọ̀ ọmọ yẹn pẹ̀lú àdírẹ́sì tó fún mi, máa kọ lẹ́tà sáwọn ọlọ́pàá.
Ó dàbọ̀.
Ẹ ṣe ẹ tó pè láti Nàìjíríà. Ẹ̀yin ará Canada, then a máa bẹ̀rẹ̀ group wa padà ibi tá ti máa sọ̀rọ̀ dáadáa. A máa ní Canada connection, US connection, London connection. A máa set group níjọ́.
Yeah, ẹ ń sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe lórí kíní nìyẹn. Terrorist ni. You want to show your face real. Yes, you going to be arrested. Yes.
But mummy, mo ń gbàwẹ̀ gbàwẹ̀, mo dẹ̀ wà ṣé nírọ̀lẹ́ yìí nígbà tẹ́ ẹ̀ ń ṣe program, my mind tell me pé man ọba tẹ̀ ṣe fẹ́ ṣe case ọba torí yẹn that is going to strike, wípé ọkàn mi kàn ń sọ bẹ́ẹ̀ ni pé because ó dà ipò wà connected. Ẹ mọ̀ káwọn tó bá ti ní dubious attitude bẹ́ẹ̀ yẹn tẹ́ pé.
Ẹ̀yin lẹ ní dubious attitude. Ẹ̀yin gangan ni criminal. Ẹ̀yin gangan ni terrorist. Ẹ̀yin gangan lẹ ń go after people's life. Say no to terrorists. Esabod and his group are terrorists. Now they are having meeting on social media, planning how to come after me and my daughter in Canada. She been doing this for long to many people. Yes, but I'm not scared.
Ẹ pẹ̀lẹ́ máa yẹn ni mo ní kí n sọ fún yín.
They are having meeting now, saying they are coming after my daughter, myself.
Wọ́n attack mi ẹ̀mẹ́ta mo lálàá yẹn. Àwọn yẹn náà dẹ̀ lálàá yẹn, mi mọ̀ pé ọmọ náà máa lọ attack. Wọ́n dẹ̀ sọ ní Yorùbá pé ẹni ọ̀rọ̀ bá fi lọ bá ń pa, ẹni bá bú ọba ní wọ́n gé kẹ̀ fọ iṣẹ́ ní fídíò tí wọ́n ní torí ó ti block mi, auto shit yẹn tó ló ń ṣe yẹn. Ẹ bá mi download fídíò yẹn.
Yes, mo ń ṣe ni. This is not first time. All of you, they should find out everything tá a bá ti sọ. Mi ò tí ì fẹ́ kán pè wọlé nsìn. I want her to, mo fẹ́ jẹ́ kán record gbogbo tó bá ń sọ.
Ẹ máa sọ̀rọ̀.
Ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́ o.
Ẹ rà á, ó ga, ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o.
Kí ló ṣe yín?
Ah.
Kò tí nǹkan kan tó ṣe mí, èwo ní pẹ́ẹ́pẹ́lẹ́.
Ah, títọ́ ọmọ yìí náà ni. Ọmọ ní kí n sọ fún yín pé àìpẹ̀lẹ́ ọ̀bọ̀ tàwọn tó ń ọmọ yìí, òfin Mósè náà tẹ̀lé o. Ẹ mọ̀ pé wọ́n ti sọ pé a máa bẹ̀ṣẹ̀ yàwó lára, á bẹ̀ṣẹ̀ yà, á tẹ̀lé, á yọ lára ọmọ, á yẹ̀ṣẹ̀ ọmọ lára ìyàwó náà tẹ̀wò lẹ́nu yìí o.
Ìyẹn náà ni ó ṣe jẹ́ kó sọ pé +978 216 0488.
Òun fi yẹn threat mi ni.
Lọ́wọ́ wọn máa track ẹ̀, wọ́n register fún Amẹ́ríkà, má worry. Ó wà lára àwọn tó sanwó pé kí wọ́n attack ọmọ.
Èèyàn mélòó ló fẹ́ sanwó kọ́ attack ẹ? Aṣí èrè.
Owó ọgbọ́n lẹ́ẹ̀kan náà, kò ń ṣọmọ lẹ́ẹ̀kan náà, owó ọgbọ́n lẹ́ẹ̀kan náà, ẹlẹ́nu róbótó.
Jẹ́ ìyá kìíní ẹ̀.
Ẹlẹ́nu ẹni yóò tiẹ̀ wọ̀ yọ̀ ń bú.
Amẹ́ríkà ó dùn track ìbàjẹ́.
Ẹ̀yin tẹ̀ ń ta gbó, tẹ̀ ń ta drug. Ìwọ terrorist, you terrorist that you cannot get into America again. You say in America ó dùn track. Who want to track people in America? You terrorist, America hate terrorists like shit.
Ó máa Ọlọ́run akẹ́kọ̀ọ́ àwọn tí coronavirus ń pa l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́.
Irọ́ ló pa. Ìwọ ni coronavirus máa pa.
Olórí burúkú.
Ó ti dùn.
Coronavirus máa pa.
Á ṣí èrè.
Ẹ káalẹ́ mà ó. Ọlọ́run wà pẹ̀lú yín o. Ẹ jọ kọ́là yẹn mo fẹ́ bú. Ẹni tó pè
Wọ́n ìtún búyàn, ẹnu yín ló máa pa yìí.
Àwọn èyí òfò, ẹ má pè mí sẹ, ẹ pè mí sórí yẹn, ẹ má pè, ẹ pè another number. Èmi ò dẹ̀ fẹ́ kí àwọn èèyàn pè wọlé lórí ilé. Mo fẹ́ kán record gbogbo ohun tó bá ń sọ. Ó ní Canada ex-convict wọn ní fún èmi ò lọ ẹ̀wọ̀n rí. Ẹ̀ ń tẹ́tì mi. Esabod the terrorist, Esabod the killer.
Ọlọ́run adájọ́ fún ẹni tó sọ fún yín kẹ́ pẹ̀lẹ́ ṣe é ṣe ṣe ni.
Wọ́n máa ṣe ẹpẹ̀lẹ́ yẹn fún nílé.
Àwọn ti ṣe pẹ̀lẹ́ fún yín, ẹ gbà, receive our condolence.
Òtítọ́ tẹ dúró fún yẹn ni kẹ́ dúró fún o. You have a lot of fans and we pray for you and we continue to
Fọ́tò ọmọ yẹn lèmi máa send sí Amẹ́ríkà pẹ̀lẹ́ tó pè yẹn.
Bẹ́ẹ̀ni, gbogbo àwọn ọba tẹ́ àti gbogbo àwọn olóṣèlú tẹ́ expose wọn yẹn, because you are saying the truth. Why would they attack you? Is because you are saying the truth. Tó lóòótọ́ bá ti ń sọ̀rọ̀.
Because òótọ́ náà pé òótọ́ ni tí mò ń sọ náà.
Òótọ́ ni, kí ló sọ?
Gold lórí burúkú Ọ̀jàjà àìbọ́ bá wọn ní màá fẹ́ bú ẹ pa.
Ẹ Ara tẹ́ ni.
Iṣẹ́ àkàmọ́ ń bọ̀ lọ́la yẹ kí ni ò lè yẹ.
Ó máa wà lára tó ṣe kíní ẹ̀ tó fẹ́ distract
Àníkẹ́ pè sórí nọ́mbà kejì, mi ìtìfẹ́ kan pè. Ẹ má pè mí, mo fẹ́ gbogbo tó bá ń sọ, afẹ́ record ẹ̀ ni.
Ẹ jọ, kí ni gọ́ọ̀mẹ̀ntì ṣe fún yín nípa pandemic tó wà ń ta yìí?
Kí náà ṣe? Wọ́n ṣe kọ́kọ́ o, wọ́n ṣe anything. Gbogbo àwọn tó ṣe
Àwọn ọba ń kọ́ sọ́ba yín sọ̀rọ̀.
Àwọn ọba kí ni? Ọmọ Iléṣà ni mí. Ṣe rí ọ̀sẹ̀ kan mo tẹ̀ fẹ́ bí gbogbo àwọn ọba ẹ̀bọ́n gbogbo wọn ṣe rí ni ọba Iléṣà kó sọ̀rọ̀ lórí family kan tó kú lórí.
Ewé Nation terrorist group.
Few years ago, ó ní káwọn ẹ̀rọ sọná sí farmland yẹn, family kan kú sínú.
Ìwọ ló máa sunkún seriously.
Lẹ́yìn ni gbogbo àwọn lọ́balọ́ba tó wà lábẹ́ kọ́ lọ bí bó ṣe ń fìyà jẹ wọn tó jẹ́ kán sọ̀rọ̀.
Tí àwọn ọba wá òkè audio ti àwọn bàbá Ìjẹ̀ṣà yẹn tó release fún mi yẹn tí mo release, mo gbé sátẹ́gùn, tí Ọ̀jájá ò bá ṣe, kí ló ní kán attack fún?
Lóòótọ́ dẹ̀ wá nìyẹn, torí tó bá yẹ pé ọ̀rọ̀ ẹ̀ ò ń ṣòótọ́ ni, kò yẹ kán attack yín.
Ìbò sọ pé wèrè ni mí wá tó fi dá mi lóhùn.
Wọ́n fi ń tú àṣírí ara wọn, wọ́n fi ń tú àṣírí ara wọn.
Alájọjá yóò fi island pìtàn.
Ẹ tẹ̀ jẹ́ ká wo ọ̀rọ̀ yìí. You are blogging. A blogger will always blog stories. Why is it only Esabod that they are attacking?
Rọ o, kì í ṣèmi nìkan o, gbogbo àwọn blogger tó ṣe Nàìjíríà wà láti mọ̀lé o, wọ́n gbé wọn ní o. Wọn fẹ́ kéèyàn sọ̀rọ̀ o. Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ against gọ́ọ̀mẹ̀ntì, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ against ọba, kò ní dáa fọ́jàjá.
Kò ní dáa fún ẹ, Esabod, kò ní dáa fún ẹ, kó òfò ló máa ṣe tọmọtọmọ.
Nàìjíríà ti
Òfò ló máa ṣe tọmọtọmọ, Esabod.
Politician, gbogbo àwọn tó pera wọn ní first class ọba, gbogbo wọn oníjẹkújẹ ni wọn pátápátá. Tẹ bá lè mọ títí dé gbogbo wọn pátápátá, alákàmọ́wọ́, àlàkàmọ́wọ́, ọwọ́ òkú arómọlárùn, gbogbo wọn àwọn ti pààyàn lọ jìnnà. Ọlọ́run ló dẹ̀ máa táṣì wọn jáde. Mummy, you are secured in Jesus' name. Kò sí nǹkan tó máa fi yín ṣe. Your child Anna is secured.
Ẹ ṣe tẹ bá mi.
Ẹnìkan dárúkọ àdírẹ́sì mi pé rúrenjà mò ń gbé. Tí n bá gbọ́ gbòós, ẹni tó ń gbénu lé ń bì báyìí, ó gbé, ó gbé, ó lè pé mi wà náà tẹ́ máa dẹ́rùbà èmi ẹ lè mí sínú wọn. Ẹ̀yin báwo?
Ọ̀nà kan ṣe léṣe kan ṣọ.
Àfi tí ò bá bímọ lókùn, tó bá bímọ yóò fọwọ́ rẹ̀ gbé òkú ọmọ sí.
Ìwọ ló máa gbókù ọmọ sí i, Esabod, torí ìwọ ló ní kó máa pè wọlé, kó máa ṣépè fún mi, kó máa ṣépè fún ọmọ mi.
Kí ló attack ọmọ fún Ọ̀jàjà? Kí ló attack ọmọ fún?
Ìwọ ló ní ìwọ, irọ́ ló pa ọmọ ẹ̀. Àwọn drug pusher, àwọn tó ń gbé drug fún, tó ń pátá drug, tó dupe ló attack ọmọ ẹ. You a drug pusher, you a drug seller. Ó ń ta drug náà ní Dublin.
Ìyá á jẹ ìjìyà, ìyá á jìyà, ìyá á jìyà.
Irọ́ ló pàjọ́. Ìwọ ló níyà ẹ, ìwọ ló níyà. Gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀ yẹn, you are only bragging.
Nípa ló sọ, ó sọ ní kó lọ nà wọ́n.
Wọ́n lọ náwó dání.
Ẹ̀ ní ṣèbí Canada ló wà, ó máa fi kó bára ẹ̀ náà ni.
Ẹ̀yin náà kó bára yín báyìí ni.
Àṣírí ẹ̀ dẹ̀ máa tú.
Oh.
Nǹkan tí mo ní kí n bá yín sọ ni Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́, ẹ take care ara yín. Yes, ma.
Àwọn tí Dublin tiẹ̀, àwọn yẹn ti àgàrà tiẹ̀ níṣẹ́ wọn. Wàhálà, mi ò lè ná €3,000, mi ní mọ̀ lára pé.
Terrorists should be arrested. You are going to be arrested, all of you. You fall into trouble. You be attacking people for long.
Hello.
Àwọn tó ra drug, tó ń ta drug fún ló attack ọmọ ẹ̀ náà.
Ẹ ká.
Bọ́lá ò gbé Mrs. Saga, ẹ kalẹ́ mà.
Mrs Zaga kọ́ ló ń gbé Montreal, Montreal ló wà.
Montreal ló wà ní Lachine ọ̀làsà bẹ̀tà máa wá àdírẹ́sì ẹ̀ màmá mi.
Wọ́n jẹ́ ti send address ẹ̀ sí mi.
Ọmọ tó Bọ́lá.
Ikú máa pa ẹ́.
Lachine tàbí Làṣà ló ń gbé, ibẹ̀ làwọn Yorùbá máa ń gbé jù. Ibẹ̀ ní side ibẹ̀ yẹn ló ń gbé.
Ru kíní kan ló ń gbé, wọ́n ti send ẹ̀ sí. Wọ́n ti send address ẹ̀. Jẹ́ kí.
Fún yàrá tó wà nínú ewé nìsín, ẹrú ikú ni wọ́n. Ọlọ́run wọn ò fẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ ni mà. Ní agbára Ọlọ́run, Bọ́lá máa sun ẹkún nínú ọdún yóò wọn àtàbí tẹ́mọ́ mi.
Ìwọ máa sunkún, ìwọ tó sọ̀rọ̀ yẹn, ẹkún ló máa jẹ́ tiẹ̀ tọmọtọmọ. Gbogbo àwọn tó wà nílé yín máa sunkún, wọ́n máa ṣọ̀fọ̀ nínú ọdún yìí. Ó máa sunkún tọmọtọmọ, ọ̀fọ̀ máa ṣẹ́. Ẹ máa wòran, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni iṣẹ́ òru continue. Ọmọ Ọlọ́run là wà, ẹ̀yin ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú.
Ó wà òkè, tó bá ti jáde, àwa bá mi nínú mọ́tò. Ibi ò fẹ́ jókòó sínú ibẹ̀ yẹn.
Ṣe rí ọ̀rọ̀ àwọn people yìí, wọ́n ní ẹni tí ò ní irú ẹni Mọ iye ẹni.
kò lè mọ iye ẹni.
Because tó bá yẹ pọ̀ dáadáa ló ṣe irú eléyìí, tó bá ní irú wa náà lọ́mọ, kò ní sọ pé kán lọ fi mọ́tò pa, kò ní sọ pé kán lọ ṣe léṣe.
But ẹ̀yin lè ṣe ọmọ ọlọ́mọ léṣe.
Mọ́tò yẹn gbá ògiri ibi tí aláàtí wá fò nígi yẹn ti wó lù mọ́lẹ̀.
Ah. Igi tún wó lù ẹ́, igi ló wó lù, igi wó làwọn ọ̀tá wa. Olórí ibú yìí tó yẹ kó fẹ̀ sí ẹ̀ mọ́ nínú ilé, ó tún gbé wá síta gbangba. Àwọn tó bá ẹ dagan wọn ò ní bẹ́ẹ̀ dúró wò ó. Ẹ Canada ó ń tẹ́tì mí.
Iṣẹ́ tí mò ń ṣe yẹn náà, mo lè wà Nàìjíríà kì í ṣe ni. Wọ́n tún wá fẹ́ fò wá àwọn tó ràn àwọn ọba tó ràn yín ti kó bá yín sẹ́.
You are selling drug. Those people who attack your daughter, they are those ones that tí wọ́n ti máa ń sọ pé kó wá bẹ́ẹ̀ attack àwọn èèyàn. They always come to your house.
Bàbá Brown, kí ló wá fẹ́ gbẹ̀yìn
Ah, ah. Yóò délé, yóò gbélé gbọ́, yóò gbélé gbọ́.
Àwọn ọmọ tó bí kò lẹ̀ lọ́mọ bí ń bò mí.
Ó ga, èló gángan lè ra o tó láràn ń yọ̀ ń lẹ́nu, ẹ máa gbà mí.
Ṣèbí Brown náà sọ pé
Mo gbọ́, mo gbọ́ tó.
Wọ́n máa attack ọmọ ta ni? Iyì kan ló ń gbé ibi tí mò ń gbé ni ẹ post ẹ̀ sórí Facebook.
Olórí burúkú nìyẹn ládùn òfò ni.
Èmi Bọ́lá, gbogbo yín tẹ́ wà ní Canada tẹ́lẹ̀ ti gbàgbé, ẹ máa lọ sí ayé yín ò ní da, ayé yín kò ní ra gbá fún yàrá yẹ ẹ Esabod kò ní yẹ. Say no to terrorists. Terrorists is not allowed anywhere in the world. Stop terrorizing people. Stop going after people. You selling drug, you thought those people to crook. You collect money from people to sell drug for them, and your daughter sleep around with those ones. They attack her. You said somebody send anybody, somebody. Who send anybody? Nobody send anybody to your daughter. Your daughter, she's an harlot. She's a prostitute. You use your daughter for me, for I mean for that dirty business you are doing of yours. Those who attack your daughter, what do you expect from drug addicts before? Your daughter, she smoke. You too, you smoke, and you are selling drug. Those who come to your house attack her, maybe you dupe them, you crook them. You now crying on the social media. A king attack your daughter, Esabod attack your daughter. Who got your time? Who got your time? Who got your dirty time?
Ẹ má bínú, àwọn ọlọ́pàá ló pè mí.
Nobody have your time, but you are going to suffer for what you have done.
Àwọn ọlọ́pàá ló pè mí.
And what I'm after is for the FBI to take note of you and for you to be arrested with your group and all their dirty activity you are practicing on social media to be exposed and you should be arrested and cancel all your dirty, dirty habits. That's all.
Ó ti ṣe mọ̀ pé ilé ni wọ́n fọ́ gbà ẹ̀ mọ́tò.
Olóṣì. Look at the face of the terrorists. Idiots.
Ẹ̀ṣẹ̀ ti rí.
Ẹ̀mí ni wọ́n fọwọ́ kàn dé sẹ́ṣẹ́ rí fọ́tò ọmọ yẹn lọ́dọ̀ DKY. Ẹ̀mí ni wọ́n fọkàn lé síta, ẹ̀mí dẹ̀ máa lọ sí i.
Ọlọ́run máa bá yé wọn jẹ́ lágbára Ọlọ́run, torí ọmọ yín á náà ṣe.
Wọ́n ní sọ yìí ṣe ṣáàtì lánàá pé kán lọ na ọmọ mi. Bí mo bóyá bá mi gbé fídíò ẹ̀ yẹn.
Gbogbo rẹ̀ ló máa bẹ́ẹ̀ gbé. Àwọn ìyá òfò ló wà lọ́ndà Esabod. Àwọn ó máa ń bú àwọn àjẹ́. Àwọn àjẹ́ ni wọ́n jọjọ wà papọ̀ yẹn o.
Wọ́n ti ṣògùn, wọn ní pé kò mú mi ni.
Ìwọ ẹ̀fún kan, ẹyọ ẹ̀fún kan tó bá bẹ̀rẹ̀ sí í mú ẹ, wàá máa lọ ní títì, wàá máa forí sọgi fúnra rẹ̀, wàá máa forí gbálẹ̀. Ẹ̀fún á máa fún èdè, á máa dì ẹ́, àwọn èèyàn á máa nà ẹ́ kiri. Kò ń ṣèyàn ló ṣe. Ìwọ tó ti rí ìbínú Ọlọ́run, Esabod, ìbínú Ọlọ́run wà lórí ẹ.
Ẹnu ẹnu lẹ fi ń sọ wípé
You going after people that doesn't do anything to you. You shouting, you are the first person on social media, on Facebook. The Facebook is doesn't belong to your daddy or your mother.
Wọ́n ní pé mi
Nobody go after your children. It's those one you are selling drug to. About a week ago, you said somebody want to come on chat to abuse those some people for you. They are your daughter's friend. Your daughter. Your
Wọ́n láwọn ti ẹnìkan ti tẹ̀sí pé wọ́n ti download fídíò tó sọ pé kọ́ lọ máa attack wọn. Dẹ̀ fọ́tò ọmọ yẹn ìyá.
Shut up.
A gbọ́dọ̀ bá dúró ẹ̀yẹn jẹ́.
Yóò lè bá dúró tèmi jẹ́. You make it stronger ni.
Ọmọ yẹn náà ti gbọ́n. Mo ti wá sọ fún tẹ́tẹ̀lẹ́ yìí pé
Yeah, she's a terrorist. Esabod is a terrorist. All of you are having meeting right now on the social media, calling in. You're going to deal with somebody. You're going to do this. You're going to kill somebody. What is meaning of terrorism? You are the Molu Ogunfowokan.
A máa pín ní.
Is that not terrorism?
A máa pín Canada connection, UK connection, a máa pín ní. Iṣẹ́ ti bẹ̀rẹ̀.
Ẹ iṣẹ́ ni ẹ iṣẹ́ burúkú ẹ má máa ṣe lọ náà ni iṣẹ́ tẹ̀ ní gbowó romiromi ò kí ní ìsinmi gbógun tì wọ́n Jésù ránṣẹ́ yà sí wọn.
Yeah, mummy, ẹ wò, ẹ má fojú sọ́dọ̀ Auto Bola nìkan o. Láti
Mo mọ̀ pé kí ló nìkan gbogbo wọn àwọn tí W yẹn wà ní kápá mi, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n àwọn yẹn lẹ̀.
Mummy, láti sinẹ́ gbé picture ọmọ yín sórí show ẹ̀, ó ń fi ṣe yẹ̀yẹ́.
Níjọ́ wo nìyẹn?
Ẹ láti jẹ́ kó
Ẹ bá mi screenshot ẹ, ẹ download ẹ, ẹ download ẹ jọ mi ò lè bá mi download ẹ, ẹ bá mi download ẹ jọ, ẹ jọ, ẹ jọ.
Tí wọ́n bá download ẹ̀ nǹkan, kí lẹ fẹ́ ṣe?
Náà ṣe show.
You that you picking, you crop my daughter, you block my daughter, you talk, you do many things. What do you count yourself to be?
Gbogbo tí mò ń sọ ni.
Anybody ẹni tó fi address mi lẹ̀ already reported you have a case in Canada.
Fídíò ẹ jọ.
Yes, that's why anytime you are doing your chat now, I want to be videoing, I want to be recording you. I don't need to download it. I will record it on my video also. I have it.
Ẹ DKY, ẹ bá mi download àwọn videos wọn, ẹ jọ.
Àwọn terrorist team náà nìyẹn.
Tí bá fi download ẹ ni mò ń lò yìí.
What do you mean by die?
Àní bá mi download Latisne bí tó ti ń ṣe fọ́tò ọmọ mi.
Eh.
Kó dẹ̀ bá mi download Auto Bola. Yes, wọ́n ló ṣe ṣọlọ̀, wọ́n ń ṣe fọ́tò ọmọ yẹn, wọ́n fi ṣe èyí bẹ́ẹ̀. Bá mi download ẹ̀ jọ, kó dẹ̀ bá mi download Auto Bola. Ẹ má yẹ kó tutù rárá.
Terrorists is not allowed in Canada. All of you in Canada here, even those one living in this house that used to give you information, they are not allowed. They be rejected before. Appeal ni wọ́n wà. Appeal ni wọ́n tún máa bàjẹ́. Appeal ni wọ́n máa tún bàjẹ́. Terrorists is not allowed anywhere in the world.
Ibo lẹ̀ ń lọ? Bí ìfẹ́ tẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa plan mi mọ́.
Terrorists.
Má dẹ̀ sọ pa plan mi kó sọ fọlọ́pàá.
Terrorists.
Yóò ṣègbà tí wọ́n á fọ́ mi nílé, tí wọ́n á fọ́ mi
This is terrorist woman, the leader of Ewe. She's having meeting right now, telling people they want to go after people. He said she's coming after me, after my daughter, after Abike, a lot of people, Ojaja daughter. She said she's going to kill with a lot of, I mean, with her team. And those people in Canada, she come after me. And one of them is living in this building. Her name is Yemisi Ariyo. Yes, Yemisi Ariyo living in this building. Yes, he's a member of Ewe Nation. They are promising now that they want to come after my daughter and myself, that they are going to kill themselves, not me. Yes, Yemisi is living in this building. Yes, a member of Ewe Nation. They give my address of my house to them on social media. I reported this about a year ago that they still on it. This woman is a member, I mean, she's a leader of Ewe, I mean, of the terrorist called Ewe Nation. Yeah, her name is Tokumbo, Esther Tokumbo Aboderin, aka Esabod. She's a killer. She have a member in America and a lot of member or member in Canada here. They calling in right now, say they are coming after me and my daughter. And one of our member living in this building, yes, the United, I mean, you know, I mean, Canada rejected her asylum before. Now I think she's on appeal. And now she's giving my address also to the social media on this as they are opening meeting right now. That is why I'm televising now to show the whole world what this woman is doing. She's after the king, after the everybody, the prominent people in Nigeria and everybody. Although also all Yoruba people on Facebook. She asked them to bring money and they refused, just like me also. She asked me for 2,000 US dollar and I refused. And then after since then, she said she don't want to see my face on social media. This is what she do to people. She's a killer. She's a destroyer. She's a terrorist. She said drug. She said cocaine. I mean, she said, yeah, she said drug, cocaine. She said a lot of many evil things. And she practiced a lot of evil art in Dublin. She resides in Dublin. She said she paid off the police. No police can arrest her.
Yes, and the people who arrest, who attack her daughter today are some people who normally go to her house to buy drugs, to buy her drug from her. This is what she's doing.
I am saying it live and direct.
Àdmí, ẹ bá mi pin ní phone number mi ó mú.
Yeah.
Mo ti kọ́ ẹ̀hẹ́, okay.
Gbogbo yín tẹ̀lé mọ́ pa ẹ̀ pátá.
Ẹ tí yé bàbá Ìjẹ̀ṣà bá mọ̀ nípa ẹ̀, ṣó mọ̀ pé òun náà, ẹni tí ò bí wú ẹni tí yóò lè mọ iye ẹni ni òkòbé wọn tí ń bímọ tòsí ni wọ́n. Ṣóyè yín, òkòbó wọn ni bàbá Ìjẹ̀ṣà náà ò bímọ rárá rárá. Ìtọ́jú pọ̀ ń bímọ ẹyọkan yẹn kò bí rárá, kò dẹ̀ níyàwó. Òkòbó ni, òkòbó ni ẹnu mi gbà. Sọ ẹni tí ò bí rú ẹni ò lè mọ iye ẹni. Tọmọ tó ti bọ́ yìí, wọ́n máa jìyà ẹ̀sẹ̀.
Ìwọ tó ló fẹ́ lọ.
Ẹ bàbá rò pé ti bí.
About 2 days ago, I'm going to play that also. She said she's going to kidnap Ojaja's daughter in London. She's a kidnapper. She's a terrorist. She's a killer. She's a scammer. She's a fraudster. She terrorized. She have a lot of dangerous people under her. They are Yorubas. Yes, women, men and women. Some live in Canada here. I have one member of Ewe Nation living in this building. She sent my daughter outside already, but the police of Canada said I should relax. No problem for me because she been reported before. She's a terrorist. Look at them now. They are having meeting for it.
Mọ́mí, ẹ̀yin ló ń wá ṣọ́ o. It's not Anna.
Ṣé mi ò wá yàtọ̀ sánà? Wọ́n mọ̀ pé mi ò ń jáde náà.
Wọ́n wá ṣọ́ ọ̀dà tí wọ́n rí wọ́n dúdúdúdú, wọn ò rí yín ló ti kọ́ láti wà ń bẹ̀. Wọ́n ti kọ́ láti wà ń bẹ̀, àwọn olórí burúkú yẹn. Wọ́n ò rí yín tẹ bọ́ síta ni. Ẹ̀yin ló wá ṣọ́.
Somebody said if Nigeria is good, why did I come for asylum? Yes, Nigeria, I know it's not good, but those people who dealt with me like MC, Koko Zaria, I reported them, but she's a friend. She's a friend to them now. She embraced them last week. I mean, even this week. She embraced them. She said she will never block them. So those who are bad in Nigeria, she play with them. But those who are not are good, no.
Tó bá di ní ọ̀la, ẹ lọ sí ní Messenger mi, forúkọ sílẹ̀. There is nothing secret tẹ́ lè gbé jáde, kò sí secret ń bẹ̀. And ẹ má pèsè orí fún.
You too, you are mad. You are mad. Oh yeah, Esabod, she's a terrorist. They are having meeting now.
Ẹ má hold on to WhatsApp.
You know, all of them, they are evil. No, the terrorist team are having meeting now on the social media. Ẹ ti rí eléyìí kan náà.
Ṣé rí gbogbo bá ṣe ń sọ òótọ́ yìí, òun ló ń bà wọ́n nínú jẹ́.
Ó táwọn ló ń sọ àwọn wèrè, àwọn ọlọ́pọlọ dormant, àwọn ọlọ́pọlọ tó ti yòrò, ọlọ́pọlọ tó ti dúdú.
Kálukú wọn náà rí ìdájọ́ Ọlọ́run.
Yẹ́misí Àríyọ̀, she live in my this building. They rejected her asylum. I mean, she's also an asylum seeker, fake asylum seeker. She been rejected and on the, what do they call it now?
Àwọn ọ̀fẹ́ kan sọ̀rọ̀ ni.
On the appeal right now. Now she's the one giving information. She's a member of Ewe Nation. Yes, they say they are coming after me, after my daughter. They are terrorists for real. Ooh. Mọ́kà àti Mọ̀dínà kọ ẹ̀yin olófo, ẹ̀yin tẹ̀ ń ṣèkà ní mọ́tò àti Mọ̀dínà. Ẹ̀rí pọ́lọ́run wà lẹ́yìn alábòsí ni, kò sí lẹ́yìn alábòsí. Ojú òkè ẹ̀wọ̀n wọn ló jẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ojú yín fọ́. Kí ni Ọ̀jájá ṣe? Ṣọ́jájá ni Buhari ni àbọ̀jájá ni Ọbásanjọ́ tó ṣe ìlú rí tẹ́lẹ̀? Ṣó jẹ́ Jonathan? Kí ni Ọ̀jájá ṣe? Ṣọ́jájá ló rúlu Nàìjíríà ni? Ṣóun ni Abacha? Ṣóun ló lùtù Nàìjíríà ni? Kí ló ṣe? Olórí burúkú, olòṣì yín, ó ti dà lé yín lórí. Iṣẹ́ wọn ti dà lé wọn lórí. Ó ní orin àìdé kan ní, ó ní wọn ní wọn nílé dókítà nígbà kankan. Ẹ sábọ̀, iṣẹ́ burúkú tó ṣe ti dà lé ẹ lórí. Ó dà lé ẹ lórí.
Ó di lọ́la. Oúnjẹ ṣégeyà.
Ó di irọ́ ni, ẹnu ní ẹnu.
Mo kàn ní kí n
Somebody said report. That was going to be surely they been reported before. I'm going with this chat again.
They are going to be reported, of course, sure. Look at it. They are having meeting. Esa gorilla. Olórí burúkú, ṣó ti lọ ni? Ó ti padà wá.
Ní tó pè Dublin yẹn ò fẹ́ pàpà. I'm sure pé láti sinẹ́ ló máa ń pè bẹ́ẹ̀. Gbogbo yín ò save o. Gbogbo àṣọ yẹn pé gbogbo Dublin ọwọ́ mi ló wà. Hello.
Irọ́ ni.
Ẹ mọ nǹkan tẹ ní láti get, ẹ ní láti get ìbọn fún self defence.
Wọn ló bọ̀ ní Island, but mo ní security kan tí mo máa ń mú kiri. Wọn ló bọ̀ ní Island, but mo ní security tí mo máa ń mú kiri.
Ṣé o ti rí?
Okay ma, okay ma.
Èsì ọkàn ẹ̀ ò balẹ̀. Ó ní security tó máa ń mú kiri, ó mà ṣe o.
Tí wọ́n bá tiẹ̀ wá sọ fún yín pé ó ga o, àkàmọ́ jẹ ṣégeyà lọ́la, tọ́ọ̀gì pàdé tọ́ọ̀gì.
Hello, ìyá mi.
Ẹ ló ẹ kalẹ́ o.
Màámi, mo bá yín yọ̀, mo dúpẹ́ fọlọ́run. Kò ní pa yín, kò ní pa ọmọ yín.
Alhamdulilayi.
Ṣẹ́rí Auto Bola olórí burúkú yẹn, ìsọkúsọ tó ń sọ, pariwo ọmọ yín lọ jí kòdù lọ ṣe kinní kan, olórí burúkú ni.
Jọ́ wo ló sọ bẹ́ẹ̀?
Ọlọ́mú ó ń sọ nínú iṣu ẹ̀ tó bẹ̀ sí pariwo lọ jí kòdù ló lọ ṣe kinní.
Ó lọ jalè ni.
Ẹ jẹ́ sábà mi download fídíò yẹn, mo ní di fídíò yẹn tó bá ti parí ẹ̀ kó tó fi sí private.
Ṣé ti yé yín?
Mi ò fi sí private.
Ṣẹ́rí, Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Mi ò fi sí private.
Ọmọ yín lágbọ́, Ọlọ́run á gbé ìjẹ́ lọ́la inú àwẹ̀ tá a wà yìí.
Ó lé lọ́mọ ẹ̀, ó ló ṣe mọ bó ṣe ń shoplift.
Body harm. Ó lè àti láti náà wọn lóun náà ṣe ṣó òun fi fọ́tò ọmọ yẹn hàn. Tó láwọn ọlọ́pàá sọ pé ta ni mo sọ.
Àwa ń televise ẹ báyìí kó o bá.
Ẹ ó jí kóòtù ní ọlọ́jà ní àwọn ọlọ́jà lè ọ̀fẹ́ ọlọ́pù ní wọ́n mú wọn, wọ́n ṣe kinní kan alẹ́ ló ṣe. Olórí burúkú ni lady yẹn.
Olórí burúkú ni ìwọ tó sọ̀rọ̀ yẹn, ẹ máa kàn ní olòṣì.
Ẹ ṣe gbọ̀dọ̀ àmì.
Ẹ filẹ̀, Auto Bola máa sunkún.
Ó máa sunkún.
Iná àjò lẹ́nu ijọ́ mẹ́ta.
Iná máa jó ẹ.
Ó ṣe.
Irọ́ ló pa, kò sí kankan tó fẹ́ ṣe. Kí ni gbẹ́dẹ́gbẹ́dẹ́ ẹ fẹ́ fi gé ọ̀gẹ̀dẹ̀ gbẹ́? Kí látẹ́gùn ẹ fẹ́ fi gígẹ́dú ṣe? Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà títọ́ mọ́ mi. Ẹ̀kú ló máa sun, ìwọ ló lẹ́kún ẹ, back to sender. Ìwọ ló ti sunkún sí, wàá sunkún wọ sàré ni. Ìwọ báwo? Ọmọ Ọlọ́run lèmi, ọmọ tí mo ti jàjẹ́ sára Jésù kí tó bí.
Ẹ kálẹ́ màmá mi.
Ẹ kalẹ́ sà.
Yes ma, God bless you ma. Ẹ kú lórí line ma. Mo fẹ́ bá yín sọ, ẹ kú lórí line pátápátá. Ẹ kú lórí line. Àṣírí yín Ọlọ́run ni.
Ẹ̀yin èèyàn, bàbá yín sọ̀rọ̀ létà.
Ẹ ṣí ma.
Jẹ́ pa ọ̀rọ̀ ṣe.
Ẹ bingo, ẹ wá wo Sabingo.
Mi ò fi sí private.
Olórí burúkú ni wọ́n tó sọ̀rọ̀ yẹ́nu ẹ̀ máa kọ́ ni olóṣì.
Ẹ filẹ̀, Auto Bola máa sunkún.
Ìwọ ló máa sunkún. Iná máa jẹ́.
Irọ́ ló pa, kò sí kankan tó fẹ́ ṣe. Kí ni gbẹ́dẹ́gbẹ́dẹ́ ẹ fẹ́ fi gé ọ̀gẹ̀dẹ̀ gbẹ́? Kí látẹ́gùn ẹ fẹ́ fi gẹdú ṣe? Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà títọ́ mọ́ mi. Ẹ̀kú ló máa sun, ìwọ ló lẹ́kún ẹ, back to sender. Ìwọ ló ti sunkún sí, wàá sunkún wọ sàré ni. Ìwọ báwo? Ọmọ Ọlọ́run lèmi, ọmọ tí mo ti jàjẹ́ sára Jésù.
Wọ́n ní kókó lórí láì, ẹ̀rù ti bà wọ́n. Tó bá tún ti padà sórí láì, ẹ tún sọ fún mi. Esabod, terrorism is not allowed anywhere in the world. Bísí ẹ yóò ti sọ gbogbo nǹkan tẹ́ sọ sórí social media ipe ẹ fẹ́ pààyàn, ẹ kọ́ lọ attack àwọn àti bá yí record ẹ, ẹ bá gbé kúrò, ó ti wà recorded o. Wọ́n ní kókó lórí láṣà, ó kàn mẹ́nu ni a máa ṣe kiri kan, a máa ṣe kiri kan. Olórí burúkú, ẹni tó ń ta drug. You just imagine, this woman, she's selling hard drug to children. Those of children, I mean those guys, They about to attack your children, your home. About a week ago, ó sọ wípé àwọn ọ̀rẹ́ ọmọ òun kan tó ń mu gbó, wọ́n kó kọ wá fóun ẹ, wọ́n sọ pé wọ́n fẹ́ bá àwọn attack àwọn kan lórí social media. Àwọn ló attack ọmọ ẹ̀. Ọmọ èèyàn aṣẹ́wó ló fi ń ṣe, ó fi wọ́n ta drug, ó fi wọ́n ṣe iṣẹ́ burúkú. Ó wá ní wọ́n attack ọmọ òun. They know now. Ìtí àyè àṣírí ẹ̀ máa fi tú káàkiri lélẹ́yìí. They should check your account. They should audit your everything. They should check your system. There is something wrong with you. You are a terrorist. Yeah, you are a terrorist for real.
In the world. Bísí ẹ yóò ti sọ gbogbo nǹkan tẹ́ sọ sórí social media ipe ẹ fẹ́ pààyàn, ẹ kọ́ lọ àtàkàwé àti bá yí record ẹ̀. Ẹ bá gbé kúrò, ó ti wà recorded o.
Ẹlẹ́fẹ́ lọ pààyàn. Ẹ̀sà killer, ẹ̀sà gorilla, ẹ̀sà killer, ẹ̀sà kidnapper. Ó ní 2 days ago ló fẹ́ lọ kidnap ọmọ Ọ̀jájá lórí social media. Ó ní kọ́ bàrà ẹ ṣe kiri kan ibi náà sọ pé kọ́ lọ nà wọ́n. Mo ní kó mú Tóyìn ẹ̀fẹ̀fẹ̀rẹ̀ǹpẹ̀ pé terrorist ní Nàìjíríà, kó mú fọyán mu, káwọn àwọn Àmọ̀tẹ́kùn kó mú gbogbo wọn tó bá ti rí pẹ̀lú ẹ. They are terrorists. They should send them to jail. Kó nà wọ́n, kó dẹ̀ sọ wọ́n sí jail. Tó bá dẹ̀ ti bẹ́jẹ̀ lọ́wọ́, kó pa wọ́n dànù. Bẹ́ẹ̀ ni, terrorists not allowed anywhere in the world. Ńgbà tí wọ́n rí tó mú Bin Laden, wọ́n pa ní tọmọtọmọ. So you are another terrorist obìnrin ní lórí body light dẹ̀ ni wọ́n ti ṣe tiẹ̀, ló ń attack, ló ń attack. So kí ni ikú ló máa gbẹ̀yìn ẹ tẹ́lẹ̀? Ìjọba àgbáyé máa pa ẹ́ ní. Ó ní kò sí ìyàn títí yẹn fẹ́ ṣe. Tó bá ti padà wá, ẹ̀jẹ̀ tún jẹ́ mọ̀. Ẹ̀yin tẹ́ tètè ta méjì yẹn mà ṣeun gan. Ẹ tún jẹ́ kí ẹ jẹ́ ń play láti bẹ̀rẹ̀. Yá play láti bẹ̀rẹ̀. Níbo? Má kọ orin yẹn mọ́ o. Má yí orin, má yí orin, má yí orin ọkọ mi mọ́ o. Má yí mọ́ láéláé. Gbogbo àwọn tó ń bú yẹn, àwọn pàdé wọn ní Ọ̀jájá má dájà lẹ̀ ní ẹ̀rín Yorùbá. Má kọrin ẹ̀ mọ́. Tó bá fẹ́ kọrin, kó yá yí, kó compose orin títí ẹni. Má kọ mọ́. Ṣé o ti gbọ́? O lè forin Òbésèré kó fi máa sọ pé ewé dowó, ewé wo, ewé di ẹ̀sín fún ẹ, ewé dòṣì, ewé dìyà, ewé dorí burúkú, ewé di terrorist, ewé ń pààyàn, ọmọ àlè.
Nọ́mbà yẹn máa ṣó igi ó wá wú ti gbòǹgbò ti gbòǹgbò, ó wá bo ọmọ yẹn mọ́lẹ̀. Abẹ́ igi wọ́n ti yọ Anna.
Kò tiẹ̀ mọ igi ìrókò ló yẹ kó wá kówó pa ọ̀tá wa. Igi kékeré, igi ìrókò ló yẹ kó wó pa o.
Ṣẹ́rí.
Igi ìrókò.
Odidi igi yẹn, ó dẹ̀ wú ti gbòǹgbò. Ọmọ yẹn fò láti ibi títí bó ṣe fò síbi abẹ́ igi yẹn, igi yẹn wá wó, ó wá ṣubú lé lórí mọ́lẹ̀. Ẹ wá ní kò sọ lọ.
Ọmọ ẹ ta drug, ẹsà bingo. Ọmọ ẹ ń ta drug, ó ń ta gbó. Wálé ń ta gbó, ó ń ta drug, ó ń ta gbogbo nǹkan, kódà ó tún ń tàbọn. Wọ́n ní wọn ò níbọn, wọn ò legalize ìbọn ní ìlú yẹn, but ọmọ kan tó ṣẹlẹ̀, wọ́n ní ọmọ ẹ níbọn gbó ló ti rí. Esabod killer, Esabod terrorist, terrorist not allowed.
Pé kò sí problem, mò ń dúró dè ní mọ́tò torí mi ò lè dúró sí, mi ìfẹ́ dúró sí ẹ̀.
Torí life àwọn ọmọ yẹn, I will not a silent watcher, please. Àwọn ọmọ yẹn jọ tó.
Ẹ wà lórí line, mo wà lórí line.
Àwọn ọmọ yẹn jọ torí Ọlọ́run.
Ẹ Ọlọ́run ló ń wọ ọmọ ọ̀lẹ.
Ọlọ́run ló wọ ọmọ wèrè. Wèrè ní ẹ̀, wèrè ní ẹ̀, ọmọ wèrè làwọn ọmọ ẹ̀.
Wọ́n ní fọ́bọ̀ life àwọn ọmọ yẹn, especially Wálé ìjọba.
Ayé Nàìjíríà.
You need to be careful with Aboderin. Aboderin cannot do anything to me. This is Canada. I am a child of God. Whatever she plan, all the evil plans she have for me and my daughter is her own portion. All the people she been sending, they've been failing. So they will continue to be a failure forever. Ni? Ẹ jọ̀ọ́.
Àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ọlọ́mọ.
You don't have life. Ìwọ ló ní life.
Ọmọ yẹn
Olórí burúkú. Ìwọ lifeless ló ń sọ pé kò ní life. Àwọn sunkún lórí platform wọn, ọ̀fọ̀ dé bá wọn.
Agbára ló fi kọ́lé. Security ọmọ yẹn náà tó lè kàn lé ní. Wàláì, security wọn, àwọn ọmọ mi tó lè kàn lé ní. Ṣé tá ìrówó fi ṣe ni?
Owó wo ló ní? Gbogbo ẹnu tí ìbá jẹ́ pé bóyá àṣírí ẹ̀ túlẹ̀ nísìn, ó lè ní mọ́tò àti ẹ̀rọ bóyá ó gbé mọ́tò jáde ni. Àwọn ọmọ tó ń fẹsẹ̀ wọ́lẹ̀, àwọn ọmọ tó yẹ pé wọ́n ń fẹsẹ̀ wọ́lẹ̀ káàkiri ni. Ẹ wojú ẹ̀, Ẹ wo ojú terrorist. Look at the terrorist. Look at her. Look at the terrorist. Look at the terrorist. Look at the terrorist woman. Look at the terrorist woman.
Kí wọ́n pè kó ní gbé. Ọba àkàmọ́ ni mò ń pè. Wọ́n ti send nọ́mbà ẹ̀sìn mi.
Ẹ ṣe ti gbọ́?
Àkàmọ́ wo ni mò ń pè ò gbé.
Ó ń pe ọba. Just imagine.
Ó yẹ kó ní nọ́mbà mi lọ́wọ́ àbí?
Attention seeker. Terrorist group. Ewe Nation, the terrorist group on Facebook.
Akóredé Àkàmọ́, gbé fóònù ẹ̀. Ojúkòrò ń pojúkòrò jẹ. Fogun bá mi sọ̀rọ̀.
Ọ̀dẹ̀.
Mo kàn fẹ́ bí ẹ léèrè ní pé kí tẹ fi ń jalè tẹ́ ń gbalẹ̀ onílẹ̀.
Ó kàn lè jẹ́ nọ́mbà olórí burúkú, ó kàn lè jẹ́ nọ́mbà ara àwọn ẹnìkan náà kàn fún o.
Ṣó yẹ?
Tó ní nọ́mbà àkámọ́ ló ń pè.
Mi ò bẹ jà. Tí mo fẹ́ bí ẹ léèrè pé kí tó fi ń gbalẹ̀ onílẹ̀, kí tó fi ń jalè, tí mo fẹ́ bí ẹ léèrè nìyẹn.
Olóṣì.
Mo dẹ̀ pé
Kí ló dé tó ń ta gbọ́ná? Esabod, kí ló dé tó ń ta gbó? Kí ló dé tó Esabod, why are you selling drugs? Why are you selling hard drugs to people, children in Dublin? You know it's against the law.
Ẹ kú déédéé wòye o. Lọ́kùnrin àti lóbìnrin. Bí nǹkan ṣe ń gbọ́ mọ̀. Ẹ kú ìgbádùn gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń pè mí. Ẹ dẹ̀ kú òfófó ní ṣíṣe. Ẹ̀yin ẹrú ọba. Àkàmọ́ ò bá tiẹ̀ jẹ́ kí n pa ọ́nà kó o tó sinra ẹ̀. Ó tí mò ń tó o ṣe mo ní news ẹ̀ ń bọ̀.
At your age, you are still adúró.
Èmi ti gbọ́ kí n tó ra wó lé.
Ó rí investors.
Bàbá ní tí mo fi wà nínú mọ́tò because wọ́n bọ́ ọmọ yẹn rán ojú ẹ̀ lọ́wọ́ tó máa bá mi nínú mọ́tò. Wọ́n ti pè mí ní ìkọ̀kọ̀. Tó máa ní pé ìtàn ọba tí mo tiẹ̀ tún ti ń gbọ́ láyé mi. Àkàmọ́. Èmi ò mọ orúkọ yín Nàìjíríà yẹn because mi wá interested, mi ìfẹ́ gbẹ̀gún jẹ. Wọ́n ròyìn ẹ tó jẹ́ pé àbí ń ṣe tèmi mọ́tò lánìí. Ẹ̀yọ́ mi wé ṣé kí n máa wí ni àbí kí n gbóhùn
Ọ̀dẹ̀, ọ̀dẹ̀, ọ̀dẹ̀.
Ẹ block anybody, block olórí burúkú tí ó bá wá comment síbí tí mi ò pè, ẹ máa gbókù ọmọ yín sìn.
Ah, ìwọ tó ti fẹ́ gbé kan sí, o ti gbé kan sí already, o ti fi kan dájọ́, ó kù mẹ́ta. Ìkan ti kán léyín, ìkan ti ṣá lójú, wọ́n ti pa wọ́n sáyé. Iṣẹ́ owó ẹ̀sẹ̀ kò dáa.
Lóde à.
Hello, mommy.
Mo wà lórí live chat o.
Ah, Anna, ṣé wà okay ṣá? Ṣé wà okay?
Ó wà òkè, ó wà òkè.
Ẹ pẹ̀lẹ́ mọ́ o, à ní irú eléyìí mọ́ o. Ah, but something needs to be done this Leave it like this now.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ máa rí. Báyìí báyìí lẹ máa rí o.
Àwọn gang kan wà, wọ́n tẹ̀ ti pè mí. Àti ẹ̀dá bí tá a wà yá.
We need to do something. We can't just sit down.
Àwọn gang.
We can't sit down and just We can't.
Look at it. He said àwọn gang kan ti pè wọ́n.
We need to be doing something now.
Ṣé ti rí?
Ẹ pẹ̀lẹ́ mà.
Ṣé díà.
Ọlọ́run.
Ìfẹ́ kẹ́niyẹn sọ̀rọ̀ púpọ̀. Ṣé kí n máa ẹni tí ó bá comment síbí Babájídé Ishaq ó ní keep pushing, especially when it has to do with Nigeria. Please, we beg you. Okay. Ẹ jẹ́ kí wàá mọ̀ bóyá mo máa fi iṣẹ́ Nàìjíríà lẹ̀. Ẹ jẹ́ kí n béèrè àwọn ìbéèrè mẹ́rin kan lọ́wọ́ yín. Tí má ti rí pọ́ bí o ṣe rí ẹ̀yẹ kan kò ń push mi ṣiṣẹ́. Tọ́ọ̀gì lèmi gan, Mọ̀lété ni wọ́n bí mi sí, Mọ̀lété mo dàgbà sí.
We know that you don't need to tell anybody that you are a terrorist. You are a mafia, as you have said.
Mi ò kó physical ló bá dé. Ìbéèrè mẹ́rin kan mo bí yín léèrè. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbé ẹnu burúkú kẹ́ gbé bọ́ síbí. Ẹ̀yin ẹlẹ́nu gúngùn, ẹ̀yin oníjẹkújẹ. Ṣé ipò tẹ́ ẹ wà yẹn tó tẹ́ yín lọ́rùn? Ṣé pé àìlè sọ̀rọ̀ wọ́n pa Fúnṣọ́ Williams, kò sẹ́ni tí wọ́n ń pa ara ìyí tí mo sọ wípé woman rights activist ni mí.
Ti ń sọ̀rọ̀ nípa ìlú, tó bá ti get onto them, tó bá ti dé ọ̀dọ̀ wọn, tó hit wọn, ìkanra yẹn lẹ máa rí. Bọ̀ ká ní pé mo sọ̀rọ̀ ní ìsinmi rẹ̀ ni ignore mi, pé wéré ní kò sẹ́ni tó mọ̀. So ọ̀rọ̀ mi, mo sọ pé wọ́n ń wo ọ̀rọ̀ mi, president ń gan ń wo ọ̀rọ̀ mi. Esabod is a brand.
Mo Esabod is a terrorist.
Ọ̀rọ̀ mi, ẹ ti mọ̀ pé tí n bá sọ báyìí, ayé Ẹ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Esabod is a terrorist.
But ẹ̀yin youth Yorùbá, youth kọ́mọ tí àtàrúgbó Yorùbá, mo bi yín léèrè, iṣẹ́ wo, ẹ jẹ́ kọ́kọ́ béèrè, iṣẹ́ wo ni ìjọba ṣe fún yín? Ìyẹn ló máa conclude whether to continue. Ẹ̀yin ọmọ ewé, mo bẹ̀ yẹn, má bá wọn answer question yìí o, torí ẹ̀yin ò ń ṣe lébi. Olówó lẹ́gbẹ́ wa, òṣòlóṣì lẹ́gbẹ́ wa. Àwọn new names mo fẹ́ kẹ́ máa ẹ ṣáà máa kọ́ pé ẹ need long term sentence, kẹ́ máa sọ pé ìyà yìí tẹ́ yín lọ́rùn, ìyà yìí tẹ́ yín lọ́rùn, ìyà yìí ó tẹ́ yín lọ́rùn. Ẹ gbòmìnira ní 1960 ìní.
Story bẹ̀rẹ̀.
Àwa tẹ̀ ṣe jàǹfààní omi wọ 1970, láti 60s mo gbogbo mi mo bá ná àbá wọ 1970.
Story, story, story.
Ní 1980 wọ́n introduce school Awólọ́wọ̀, free education.
Yeah, once upon a time, time, time.
Service. Bẹ́ẹ̀ dó kò sí tí èèyàn lè ṣe láyè tó lè fi tẹ́ aráyé lọ́rùn. Gbogbo èèyàn kan ló máa ń fẹ́ràn èèyàn. Still náà wọ́n sọ pé Awólọ́wọ̀ ó ṣe ọmọ Yorùbá, Awólọ́wọ̀ kò ṣe dàbọ̀. Still Awólọ́wọ̀ ló introduce free education. Ibi tí jáde secondary school kó tó ṣe 1980 o.
Ah, kò tiẹ̀ yọ lára ẹ̀.
Education, free medical system. Ẹ wọ Adéọ̀yọ́, ẹ wọ UCH, ẹ wọ Lùtùlẹ́kù, ọ̀fẹ́ ni.
Ẹ̀.
Omi dẹ̀ ṣì ń jáde lẹ́nu ẹ̀rọ. Omi ṣe torí nígbà tí àwa ń bọ̀ ní àṣà máa ló ń pọn mi. Àwọn Yéjídé máa ń wẹ̀ nílé bàbá mi ní Mọ̀lété.
Ah ah.
Omi ṣì ń jáde lẹ́nu ẹ̀rọ.
Wọ́n mà ní daddy ẹ̀ ò ralẹ̀, kò mà kọ́lé. Mo ní daddy ẹ̀ ralẹ̀ sí.
Ìdí àgbọn dé nígbà tí ìdí àgbọn ó ní òun fẹ́ máa fẹ̀yìn àwọn oníkokéǹ tàgbà. Àwọn tó bá jẹ owó Nàìjíríà, ó lóun fẹ́ máa fẹ̀yìn wọn tàgbà. Wọ́n mú ìdí àgbọn, wọ́n waste ẹ̀mí ẹ̀, ìyẹn tún ní wọ́n poison ẹ̀.
Nígbà wo ni wọ́n ṣe poison tó lè dídí àgbọn?
Àtìgbà kan Ní Nàìjíríà. Wọ́n wá gbé ọlọ́kùnrin Yar'Adua, wọ́n gbé ọ̀mùtí Jonathan, wọ́n fi ṣe assistant ẹ̀.
Ìyẹn ní 70 àbí?
Àdìjọ́ tí bá tó pọ̀ ẹ̀jẹ̀ ni mi ní sọ̀rọ̀ yìí wọ́n sọ.
Àbẹ́ ẹ̀gbọ́n sórí yẹn bó ṣe tó lọ.
Pé alẹ́ ẹ̀ lóògùn.
Àbẹ́ ẹ̀rí bó ṣe tó, ẹ mọ iye àwọn gap tó kàn ní 70s ni wọ́n gbé Jonathan síbẹ̀ o.
Láti wá bá mi ń bẹ̀.
Ẹ̀rí bó ṣe kàn tiẹ̀, wọ́n gbé Yar'Adua, wọ́n poison Délé Ìdíàgbọn, Délé Ìdíàgbọn tó kú ní of recent. Kì í ṣe òun àti Buhari ló lọ, kò mọ anything. This woman, she know nothing about Nigeria.
Kámẹ́rà iwájú ilé mi ó strong gan, ó mú length láti bí ìdajì ẹnu géètì yẹn lọ sísàlẹ̀. Ó likely kan rí wọn, but mọ́tò yẹn ti kó bá wọn.
Mọ́tò tó gbé ọmọ ẹ̀ nìyẹn o. Wọ́n lọ́mọ ẹ̀ yẹn lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní ó lọ, àwọn boys tó gbé ni o, tán lọ bá sùn.
Community school.
Ọmọ ẹ̀ ń ṣaṣẹ́wó, ń ta gbó, ń ta drug, ó máa kó hard drug lọ fún wọn. Àwọn mọ́tò tó gbé ọmọ ẹ̀ lọ sùn ni o, àwọn ni o ni wọ́n attack ọmọ ẹ̀, ni wọ́n jọjà o. Òun àbóyá ẹ̀mí ò mọ̀ bóyá wọ́n lọ́mọ ẹ̀ jí owó nígbà tí wọ́n fẹ́ drop ẹ̀, ó jí owó boy yẹn.
Wọ́n bá ibi tó ti bẹ̀rẹ̀ wàhálà orílẹ̀-èdè.
Wọ́n ló jí owó ni o. Àwọn tó gbé ọmọ ẹ̀ lọ sùn ni o.
Jonathan.
Ó máa ń wọ́n máa ní wọ́n bá ti gbé ọmọ ẹ̀ lọ́nu ilé báyìí, wọ́n máa ń do wọ́n ó lè tó bá jẹ́ àwọn márùn-ún ni wọ́n máa do round. So ó wá jí owó wọn. Owó tó jí ni wọ́n ṣe bínú tí wọ́n fi tí o ṣé èèyàn máa fi mọ́tò tí tó dẹ̀ máa fi mọ́tò lẹ̀ tó máa sá lọ ni.
Eventually.
Àwọn boyfriend ẹ̀ ní àwọn tó máa ń tagbó, tó máa ló fẹ́ sọ̀rọ̀ sí kámẹ́rà ń jọ́ sí, tó ní wọ́n fẹ́ sọ̀rọ̀ sí kámẹ́rà wípé wọ́n fẹ́ bá àwọn attack àwọn èèyàn. Ẹ ti gbàgbé about a week ago.
Mo fẹ́ bí yín léèrè yẹn tẹ́ wà Nàìjíríà. Mo máa sọ kankan fún yín. Kàkà kọ́ mo lóore kó jíǹsì kó tó mọ̀nàmọ́ná àtàn náà mọ̀lẹ́. Ètò ìṣẹ̀lẹ̀ lẹ́ni iná orí ọ̀fẹ́ ni mo rí gbà. Bí àwọn ní kẹ́ lọ pa dọ́tà mi.
Your boy, ọmọ ẹ, àwọn tó jọjọ mu drug ni.
Lọ́wọ́ ọmọ yín bá ti mú owó.
Charity begins at home. Where is your daughter coming from at that moment, at that time tó ṣẹlẹ̀ lóru, ọmọ tí ò sí nílé, adára amásùnlé tó ṣe kù jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ tó ti ìwọ thousand men ló bẹ́ẹ̀ sùn.
Igi yẹn ni wọ́n gbọ́.
Ọmọ ẹ̀gàn kò tí ì wọ 22, àwọn 2,000 ti bá sùn.
Iṣẹ́ tí mo ti ṣe sílẹ̀, mi lè tọrọ jẹ tí màá fi kú.
Ìwọ wo? Ìwọ tó máa ìwọ tó tọrọ jẹ.
Wọ́n ń nílé láyé, mo ti bá wọn ní ní Europe. Mo tún bá wọn ní ní.
Ilé ìjọba ló ń gbé, o tí ì ra ilé ẹ̀kọ́ nìyà o ní ilé ìjọba. Ìwọ fúnra rẹ̀ fẹnu ẹ̀ sọ, Oní tó bá ti lọ Turkey pé àwọn ọmọ ẹ̀ máa máa san ilé.
Nàìjíríà ò ṣe é lọ.
Shut up.
Ẹ̀yin new person ní kẹ́ comment o, John lo glasses. Torí ẹ̀yin ọmọ ewé, inú ń bí yín lọ́wọ́ gidi. Petition láfi gba gbogbo ọ̀rọ̀ wa ńlẹ̀, kò sí nǹkan kan.
Bẹ́ẹ̀ ṣe ti competition látijọ́ yìí nìyẹn. Ẹlẹ́ẹ̀tì competition petition against Auto Bola. Ẹ̀yin tẹ́ ẹ kọ́ ni wọ́n deny yín ní Canada. Àwọn tí Yẹ́misí tó wà nílé ń bíbà, wọ́n deny ẹ̀. Ẹjọ́ tó bá tún ti padà sórí iṣẹ́ àtẹ́jẹ́ mọ́ o. Jésù tó fún mi. Please, darling, come and help me. I want to put this phone down. I want to put it in my front.
Ipò yìí ṣé rí, èmi ò ní sísì láti ná ní Nàìjíríà, mi ní contract láti gbà, mi dẹ̀ lè ṣe òṣèlú ní agbára Ọlọ́run Jésù.
Give me the tape, the other one. I mean, something that can kì í ṣe tape tí mo lè fi hang, kì í ṣe mo lè gbé sí direct kì í sí. No, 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 leave it. Thank you, darling.
Hello. Èmi ò lè ṣe, wọ́n tó ń flash láti fẹ́ ni. Mi ò ní gbé.
Ta ló ráyè tiẹ̀? Ta ló ráyè tiẹ̀? Ó rò pé irú ẹ̀ ni wọ́n ń sọ ni.
Gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́.
Irú ẹ̀ kọ́ ni wọ́n ń sọ jù.
Ìyá àdúrà kú, wọ́n gbé Jonathan
Ìyá àdúrà kú.
Jonathan sí.
Wọ́n gbé
Ìyàwó Jonathan wá dẹni tó ń rule Nàìjíríà. Kò síbi tí wọ́n ní shopping mall sí.
Pé
Gẹ́rẹ́gẹ́rẹ́ débi táwa yìí, kí n má fà gbà yín lásìkò.
Ṣé wọ́n ṣe ń blog rèé?
Ẹ wà ní Libya o, ẹ̀yin sọmọ ọ̀dọ̀. Ẹ rántí pé Egypt, Libya, wọn ò ní natural resources to Nàìjíríà. Nàìjíríà wà blessed gẹ́ wípé kòkòrò ajẹnirun kò lè wọ owó Nàìjíríà. Ká ní pé Ọlọ́run bínú sí Nàìjíríà ni, ó yẹ kí oil yìí ó ti gbé, kàkà kó gbé, ó tún pọ̀ sí ni. Àsìkò tó jẹ́ kí inú yín wá bí mi pátápátá nílẹ̀ Nàìjíríà ní àsìkò coronavirus yìí, pẹ̀lú báwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe treat yín.
Look at it. Look at the face.
Bí o gba sísì lọ́wọ́ mi wé àwọn
Ọmọ ẹ̀. You can see ó ti lọ mu drug yìí. You can see her face. Look at the mother. Look at the mother. Look at the daughter.
I was the first person to
Like mother, like daughter. Look at it.
Mi ò lẹ́bí ń bẹ̀ o, mi ò ní ara ń bẹ̀.
Ẹ kí ló wá kọ ẹ?
Ta mí lára gidigidi wípé báwo ni
Ẹni tó ń bú ọmọ mi, ẹ rójú ẹ.
wọ́n ṣe ń treat ènìyàn.
Ẹ rójú ẹ, orí mọ́ ọmọ ẹ bó ṣe rí.
Torí pé ẹ̀yin tẹ́ ń gbìjà àwọn ajẹgúdújẹra Nàìjíríà yìí, tó pẹ́ wà Nàìjíríà ni.
Ṣètìrí ó lọ mu drug ni o. Àwọn tó ń jọ ń ṣágbáná ni o. Ṣe rí àwọn tó ń jọ ń ṣágbáná ni wọ́n jọ jà o.
Ìyá olóròǹbó lẹ́yìn jẹ.
Ó wá ń pariwo Ọ̀jájá Ọ̀jájá, olórí burúkú ẹ̀dá.
Ìyá gidi. Gbogbo àwọn tó dẹ̀ lọ́wọ́ sí kínní àtọmọdọ́mọ wọn, ibi kan máa ṣe ìṣòro bí bó ṣe aago 3 òru ni mo wọlé, mo máa ṣe private ìṣòro. Ariwo ẹkún máa sọ nínú ilé wọn.
Oh, shut up.
Ara ló ń ta mí. Mi tí ìbọba wọn ní mò ń bọba, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa bú ọba fẹ́ kó tọba yóò ṣe.
Wàá tiẹ̀ wá jẹ bastard ìyà. Ogun ọ̀run máa bẹ́ ẹ̀jà gidi gan.
Òun lọ́ba ń gé, ó ní arọ́ba fín lọ́ba ń pa. Kí ni ọmọ ọmọ ní í ṣe pẹ̀lú wọ́ọ̀tọ̀ wà lẹ̀? Ṣé mo pọ̀ ọmọ ọba ní àbí mo bọ́ ọmọ ọba?
You said they should go and attack ọmọọba of recent now, but Ọlọ́run ló mú ẹ.
Ọmọ mi ló pè mí.
Tọmọ ẹ ṣe jáde, ọmọ ọmọ tó rìnrìn kùnrin.
Nínú àwọn tó wá, wọ́n rí nínú mọ́tò. Ẹ wá lọ́lọ́run ò sí lẹ́yìn mi. Bàtà wá fọ́ mi nílé náà nǹkan tọ́ni kẹwàá jó mi mọ́lé tẹ fẹ́ fò tẹ́ mọ̀ pé mo ní monitoring.
Monitoring òṣìwò.
Nìkan mo ní. Ọwọ́ yín gé glass, ẹ̀gẹ̀ yẹn wọ́n fi track yín. Sọ́ọ̀n mi ló pè ní ìsìn pé wọ́n rí fóònù nínú mọ́tò yìí. Anyway, èmi ò ní nǹkan kan láti mú ní Nàìjíríà. Ó dìde wọ̀ fún mi tipẹ́tipẹ́. Ìlú tí mo ti ṣòwò lọ láìmọye ìgbà láti ìlú òyìnbó tí mò ń jẹ gbèsè bọ̀ lórí rẹ̀. Are you getting me? Kò sí nǹkan oríire tó wà ní Nàìjíríà tí mo fẹ́ lọ bá, torí mi ò lè kúrò níbi ìlú tó fún mi ní iná 24 hours electricity. Mo ń mu omi tó clean 24 hours. Ẹ jẹ́ kó yẹ kílẹ̀ mi pé kí n má pick Ọ̀jàjà tó ń pè, jẹ́ kó pè é ìbá kán lo olúfọ́, kán lè lo olúgbòhùn. Mo ṣe ń gbè kán lo olúgbòhùn àfọgbòhùn, ogun ò lè rìn mí. Kí ló dé tó fi ń dà sí physical? Ibi aborí dé pè mí jẹ́ nǹkan comment ẹ̀ ni Abbas Abubakar ní admin ẹ̀ bá mi pin ẹ̀, ó ti scroll lọ, kẹ́ni yẹn repeat comment ẹ̀. Ṣáàdùmí ò sì ń bẹ̀ yẹn ni.
Something Abubakar, mo fẹ́ wí àwọn tó bá kọ length kìíní yẹn, mo má like kí n kọ́ bó bá ní ìdí èsì kí n lè fún wọn lésì. Ẹ ok, Alake Adi Àjàyọ ní ìyá wa, please. Ó tún ṣe é rí pé Facebook kò dá mọ́, tó bá ti scroll lọ sókè ẹ̀ nílé scroll ẹ̀ sí sọ́lẹ̀ mọ́. Jẹ́ kí n tan fóònù kejì. Ọ̀jájá tó pè kó pè padà.
Jájá wo ló pè?
Ṣé ó fẹ́ bóyá ó fẹ́ fún mi solidarity, solidarity forever.
Ọ̀jájá wo ló pè? Olóṣì.
Ẹ wo ṣe ṣojú ọmọ.
Àwọn ọmọ ẹ ó kọ́ wọn náà. Ìkan ń ṣe gay, èyí tó jóbìnrin ń ṣaṣẹ́wó. Ìkan ti mu gbaná, ó ti lọ sọ yẹn sọnù.
Comment àwọn kan tó
Èké tó ní first born ẹ náà also, that one also married.
bá mi rí ẹni Connect to this
Ó ní ọkọ oríṣiríṣi ló ń fẹ́ kiri, like mother like daughter. Àwọn ọmọ ẹ náà bá ń ṣe terrorist náà.
Ẹ tún yọ eyín ọmọ, ẹ yọ eyín ọmọ. Iṣẹ́ ilẹ̀ ṣe bọ̀tẹ́ jìyẹ. Yorùbá ní ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gbé. Sọmọ yín ni mò ń bú ni. Ètò ẹ̀ ṣe yìí, ẹ jìyẹ. Orúkọ tí ọmọ ó sì sọmọ inú ẹ̀ ló ń gbé. Wàhálà, ẹ jìyẹ. I'm sure pé ẹ ti ṣe lóògùn títí tí ẹ̀rọ oògùn ṣe ti rí. Ẹ máa jìyẹ.
Ó máa ṣe orí burúkú gbẹ̀yìn ayé ẹ̀ ni.
Ẹ máa jìyẹ.
Ìwọ tó kọ message yẹn. Ó yá, wọn ní kẹ̀dà síbí. Ó yẹ máa bọ̀, èmi náà dẹ̀ ti ready fún yín. I block you dànù sígbó.
Èmi ò mọ̀ pé poverty pọ̀ Nàìjíríà tó yẹn, nítorí mi ò fún àwọn Nàìjíríà tó máa ń tọrọ owó, màá ní kílẹ̀ ń tọrọ owó fún yẹ kí pandemic tó dé.
Ó ti ń kà.
I'm in Dubai. Ó tún ti scroll kọjá. Facebook ò dá mọ́ bíi tìgbà kan sẹ́, tó bá ti ṣe kíní ẹ̀ ní rí kà mọ́. Àfi tó bá
That's the terrorist woman.
Pin ẹ̀.
That's the terrorist woman.
Ẹ jìyẹ. Ah, àgbàlagbà ó jìyẹ, ọmọdé á jìyẹ. Wọ́n lọ́wọ́ ní ọ̀nà mi àdẹ̀jọ́ máa tákò owó. Ẹ wò.
Àwa ti fẹ́ jẹ́ ẹ̀sìn Elédùmarè.
Di owó kiri ni ṣé tí owó ní ọ̀nà mi. Wàláhì, owó ní ọ̀nà mi.
Coins ẹ, ó máa tó ná coins ẹ tán. Ó máa tó ná coins ẹ tán. Coins ló kó dání.
High for high.
Coins.
Ó ti di high for high. Owó ló máa ná mi.
Coins ló kó dání, coins.
Màá ná last card mi lé everybody yín lórí. Màá sọ pé bẹ́ẹ̀ ṣe mọ jàǹdùkú lèmi náà mọ jàǹdùkú. Bí ẹ ṣe mọ tọ́ọ̀gì lèmi náà mọ tọ́ọ̀gì nìyí.
Àwọn tọ́ọ̀gì tó mọ̀ náà ló ń dì pẹ̀lú ẹ̀ yẹn. You bring a, yes, that's the meaning. You say you know thugs.
Nígbà tí wọ́n ní
Those thugs that your daughter dated actually attack her. They fought.
Mo rò pé ìjọba Nàìjíríà ó máa benefit, ó máa láàánú yín pẹ̀lú owó tí wọ́n ti kó jẹ, kó jẹ, kó jẹ, kó jẹ, pé àsìkò dé. Ok, a rí àwọn Africa country, South Africa, wọn ò sanwó ná lọ́wọ́lọ́wọ́.
Oh.
Togo lẹ́lẹ́bẹ̀ yẹn, wọ́n ní kó má sanwó iná ní ọwọ́ lọ́wọ́.
Ẹ tó bá ní kó má sanwó ná, bá Buhari sọ.
Wọ́n á wò pé the giant of
Bá Buhari sọ, má bá Ọ̀jájá sọ. Kí làwọn Ọ̀jájá ṣe fún ẹ? Kí làwọn ọba ṣe fún ẹ? Olórí burúkú tó ń wóyè, kò sẹ́ni tó fẹ́ fún ẹ lóyè, kò sẹ́ni tó fẹ́ rẹ́kàn pẹ̀lú ìwọ wèrè Terrorist.
Gbogbo ìlú tí ìkú kan. Gbogbo ìlú òun ló ń ṣe àánú ní ọwọ́lọ́wọ́.
Ẹ ṣé wo ò rí nǹkan tí Ọ̀jájá ṣe ni?
Tí mi ká ní mo mọ̀.
Ó rí ní.
Gan ìyá ti mọ́ yín lára ni wàhálà mi ní fún yín sísì tí ò dáa.
Ìsítì wo lówó wo ló fún wọn? Ó ní coins, coins lówó ẹ̀. Ó máa tó ná coins ẹ̀ tán, owó oníbàárà, owó gbaná.
Ara ta mí pé irú ìlú jákujàku wò lélẹ̀, ìlú ọ̀dájú wò lélẹ̀.
Bọ́ tó lè lọ Nàìjíríà níjọ́ sísọ ló fẹ́ lọ, ó fẹ́ lọ bá Buhari ṣe kínní o.
Kí n béèrè pé iṣẹ́ wo làwọn ọba ń ṣe. Èdè tí mò ń bí yín, èsì tí mò ń bí láti bí ọdún kan nìyẹn tán ló ń bọ́ba. Mo ní àwọn olóṣèlú láti nù ìgbọ́ ọba gan, jàgùdà páálí ni wọ́n, not all of them.
Go and tell Esabod to stop evil. You that send that message, I block you already. Tell Esabod to stop evil. Tell her to stop bullying and stop terrorizing people.
Mo ṣe sọ̀rọ̀.
If you want to talk and speak for Nigeria, you talk to the government, not the Obas.
Human rights activists, we don't care about them.
You are not a woman rights activist. You are a terrorist. A woman rights activist don't have group of people going after people's life. You said it in this place. Oh my something.
Obìnrin ni mí, mo declare war.
Oh, declare war. You declare war.
Ẹni yẹn sọ
Can a woman rights activist do that?
Kó máa rìn, kó máa wẹ̀ yín. A ní gbogbo yín, gbogbo yín pátápátá.
Shut up.
Ẹ máa gbélé gbọ́. Cut this and give it to the police.
Shut up. Shut up.
Ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Màá sọ pé mo wà connected all over the world, in all countries.
You can see. Also, à ń bá replay ni.
It's not the end of it, and it's not the end of the world. Tó bá jẹ́ pé ọ̀tá mi tiẹ̀ lù àtúndwá lose ọmọ, I will continue. Ṣé tó ti gbọ́ yẹn?
That's good.
Tí ọ̀tá mi bá lose ọmọ, I will continue.
Oh, that's good. That's good.
Èrè mi ń bẹ lọ́run, kì í ṣe ilé ayé. Mo máa ń jókòó, mo á bẹ̀rẹ̀ sí wòye pé where are the journalists in Nigeria? Tell me below. Hello.
Hello, mummy. Èmi jẹ̀ta yéé ni mo gbọ́ gbogbo ilé àgbélé sọ Yorùbá Yorùbá ò ní ẹ̀jẹ̀ o.
Mo wà lórí live chat báyìí.
Ó ti máa pè yín later.
Bẹ́ẹ̀ni. Ìyẹn ará Nàìjíríà. Ìtẹ́ ṣe fún Sowore náà nìyẹn.
Má dárúkọ Sowore síjọ́. Sowore is not your category.
Ó ń bọ̀, ó ń bọ̀, àwọ̀ làǹtẹ̀. Máa sọ pé ìlú kan ní Esabod jẹ́. I have million fans. Mo á wonder wípé newspaper wọ́n rí gbogbo atrocity, wọ́n ní wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Bóyá ṣe mọ reason tó yẹ pé àwọn big newspaper tó fi máa ń send articles sí mi, wọ́n ní tó bá publish, àwọn máa pa wọn. Ok, ìjọba ń fìyà jẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lẹ́nu ọ̀rọ̀, ọlọ́pàá máa gbé yín, ọba tó ń fìyà jẹ yín, ẹ rí pé ẹ̀rí ilé ayé wà.
Ọba wo ló ń fìyà jẹ wọ́n?
Tí ẹ bá ralẹ̀ tán, bá gbalẹ̀ lọ́wọ́ yín, láyé àtijọ́ ilé ọba la máa ń forí lé. Àwọn agboolé kan bí tí wọ́n ralẹ̀ sí o, ọba ló tún wá bí oṣù tó gba ẹ̀mí yín ni.
Onírọ́.
Ṣe pé Nàìjíríà ẹ ní olórí kankan, ẹgbẹ́ ni gbogbo yín. Nàìjíríà ẹ ní olórí kankan, wọn ò rán yín. Bó bá lè báyé yín bá lè bàjẹ́ kó bàjẹ́ ni, kò kàn wọ́n. Bí ayé yín bá lè bàjẹ́ kó bàjẹ́ ni. Mo wà lórí line sà o.
Hello ma.
Lẹ́sà, wọ́n ń gbọ́ yín sà.
Ok, wà lórí lifeline.
Bẹ́ẹ̀ ni.
Lifeline kọ́, pipeline ni.
Ọlọ́run á bá mi dáwọ́ lé, kò sí problem, a wà lórí ẹ̀. Ọlọ́run ẹ mọ́kàn, ẹ mọ̀ pé kò sẹ́ni tí ń ṣerú ẹ̀ pé so wọn ò lè ṣe gbé, we are on it.
Somebody, ẹni tó àwọn tó lọ bá ọmọ tó lọ jà, tó lọ ṣaṣẹ́wó, tó yẹ pé àwọn tó lọ bá sùn ló tì í síta.
Sọ fún mi kàn ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé èyí tó ń ṣe fún àwọn olótìtọ́ Nàìjíríà ìṣòdà.
Àní kò sí ẹni tí ó máa ń fàyà ẹ̀kọ́ ni.
Ọmọ tó jẹ́ pé aṣẹ́wó ni. Ọmọ tó jẹ́ pé aṣẹ́wó lọmọ ẹ̀.
Àwọn èyí káwọn fọwọ́ mú Nàìjíríà wò fọwọ́ mú lu òyìnbó. Mi ní give more information.
We are on it, we are on it. Àti bàbọ̀ kí ó ti tó ní táwọn mo kàn ní kí n kí ni Ọlọ́run bá mi tọ́jú àná mi.
Wọ́n fẹ́ pọ̀ ọmọ yẹn ni, ọ̀pọ̀lọpọ̀ igi yẹn tó wá ṣubú lé ló save ẹ̀.
Àwọn tó lọ gbé sùn ní, àwọn tó gbé sùn ní.
Ṣe gbìm làwọn ará
Àwọn tó lọ gbé sùn nìyẹn.
Lágbára tí Ọlọ́run kókó kọ̀rọ̀ kọ́mọ Ọlọ́run jí sí kòtò pọ̀nàmọ́ náà ṣiṣẹ́.
Ẹ gbọ́dọ̀ ẹ daddy, ẹ̀yin lè máa ń sọ pé ìka tó bá ṣẹ̀ lọ́mọ gbé, ṣé ọmọ ló ń sọ̀rọ̀ wọn ni?
Àìlèjà náà ni, àìlèkojú ẹni tá a fẹ́ bájà náà ni. Ṣe mọ̀ pé ẹni tá a bá lè rí mú là ń lẹ̀.
Esabod the terrorist.
Àti pé
Ẹni tó attack àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ tí ó lọ, ẹni tó lọ gbọ́mọ ẹ̀sùn ni.
Ó depend
Where is she coming from?
Láàárín wákàtí Lágbára àti Ọlọ́run.
Where is the girl coming from? Àwọn tó gbé lọ sùn ní àwọn junkie tó máa lọ ń ta drug fún, Aṣẹ́wó lọmọ yẹn ń ṣe tó máa ní kó lọ máa bá òun ta peach peach káàkiri. Esabod she's a terrorist. Where is she coming from? Stop accusing people wrongly.
Kátẹ̀láyé PDP àti APC, ta ló rán mi? It's a question. Ó ti fi hàn pé ọ̀dọ̀ yín ló ti wá nìyẹn.
If they are here, I block them.
Màá wá sọ fún gbogbo ẹ̀yin ọba yẹn tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ fọwọ́ mú Nàìjíríà. Èmi náà dúró dé yín lókè òkun.
Why are you asking?
Custom àdúró dé yín, immigration àdúró.
Ibo ló ti ń bọ̀? And stop accusing people. You have a daughter that sleep around, that sell drug, you send on evil errand, and you are accusing somebody. A king yo is the one that attack you, a this and that yo, you are coming after Auto Bola's daughter. Wọ́n bí ẹni àbọ̀nra ẹ̀, wọ́n bí ẹni àbọ̀nra ẹ̀. Ọ̀ àtìkálára para ẹ̀ kò lẹ́jọ́, wàá parí ìwọ fúnra rẹ̀ ló máa para ẹ̀. Tó bá ti yẹ, wàá máa lọ, wàá lọ pokùn sóní.
Ẹni wọ́n yìn sọ́tà àwọn ọba yín. Inú ìṣẹ̀lẹ̀ máa kú sí.
Inú ìṣẹ́ ló máa kú sí. Bó ṣe wà nínú ìṣẹ́ yẹn, ò ní bọ́nú ìṣẹ́.
Ọmọ yín, inú ìṣẹ̀lẹ̀ máa kú sí.
Gbogbo ìwọ àtọmọ ẹ máa wọlẹ̀ ní, ẹ máa wọlẹ̀ pẹ̀lú ìṣẹ́ ni, Esabod.
Nigeria are in the love with their oppressor. It looks like Nigeria is a lost country. The poor Nigeria suffering. Ẹ ṣe é dá fún yín, Mr. tó comment.
Yes, we are not disputing that, but you talk. Don't attack Ojaja. Is nothing, got nothing to do with that. Stop accusing and stop terrorizing the king. Go after Buhari. What is your problem with Ojaja? Ó ṣí èrè ni.
Chinese.
Okay, even me that you are attacking them, what is my business with you? Am I ruling Nigeria? That you are attacking me, you say I should bring 2,000 US dollar for you so that you can be, well, I should be telling you story to block for me. I say I'm going to do it myself. You are a terrorist.
N bá lè ṣe email, mo ṣe fún yàn kan ní ₦100,000 lé ní ìyàn kan ṣoṣo ni. Nàìjíríà ò
I'm not saying she look like aṣẹ́wó. I said she's aṣẹ́wó.
Olóṣèlú á attack yín.
I'm not saying she look like aṣẹ́wó.
Ìbọn bá lórí ohun gbogbo ni bọ́bọ̀ ò bá jalè, kí ló ṣe, kí ló dùn Ọ̀jájá? Kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sanwó fún àwọn ọmọ dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sanwó fún àwọn ọmọ ayé ṣe pé wọ́n ti kì í ṣe ṣiṣẹ́ kìíní tó máa attack mi nínú ilé mi ni.
Nobody pay anybody to attack you. Your drug, those drug, you are selling drug for those child touts. Nobody pay anybody to attack you. Those boys are buying drug from you. They attack your daughter. They sleep with your daughter. They take your daughter out. Where is your daughter coming from?
Ṣe di nǹkan olóṣèlú.
Àwọn boyfriend ẹ̀, àwọn olòṣì tó lọ tó ń bá sùn ló rape ẹ̀ náà. I mean, wọ́n tì í náà. Ṣèbó owó ni wọ́n ló argue, owó ló di argument.
Dá yín lójú.
Ó lóun máa gba mi mo yẹ euro tó bóyá €30 ni wọ́n náà máa fún tẹ́lẹ̀, wọ́n wá fún ní €10 ló dìjà náà. Ìyá wèrè tó sọ pé òun lówó, olówó lọmọ ẹ̀ rìn lóru ló ń bọ̀, làwọn ọkùnrin náà ń promo ẹ̀ káàkiri ni wọ́n ń tò ní prom.
Ogun ti bẹ̀rẹ̀.
Shut up. Bó ṣe ń pogun yẹn náà, ó máa rí ogun ọ̀run máa bẹ́ẹ̀ jà gidi gan ni.
Ẹni tí Dublin gan ní escape. Kí ló dé tí Ọ̀jájá ò nìkan attack mi? Wáyé ọmọ mi ìdẹ̀bà nígbà tí ò bímọ so kò mọ̀ bó ṣe ń ṣe wọ́n.
Shut up.
Ṣé ẹ rí pé ẹ lóògùn ẹ̀yìn ọba alákòní dá afálálẹ̀ òfò lálẹ́ ó ṣe ẹ lóògùn? Mo rò pé eégún ò mọ̀ lé mi kiri ni.
Èyí tó ń lé ẹ̀ náà jẹ́gùn lọ, èyí tó ń lé ẹ̀ jẹ́gùn lọ. Èèyàn ló wà lábẹ́ eégún, èèyàn ló wà lábẹ́ èrò tó rò fi ń ké. Ìwọ ò mọ nǹkan kan, ọ̀dẹ ní ẹ̀.
Olórí burúkú ni yín.
Olórí burúkú ni ìyálà yẹ.
Bá wọn bú ọba rí bọ̀tọ̀, olórí burúkú lọ jàjà.
Olórí burúkú ni gbogbo àwọn ará ilé ẹ̀, Esabod àtàwọn ọmọ ẹ̀, àti Wálé àti Anna àti Bòmí, gbogbo wọn pátá olórí burúkú ni gbogbo àti ìwọ ọ̀bọ, olórí burúkú lẹ máa yà.
Mo dẹ̀ jẹ́rìí àwọn tèmi tí máa gbé petition jáde, thousand ló máa sign ẹ̀.
Ó ìjẹ́ gbẹ́nu òṣì sọ́hún.
Kó nǹkan wá sílùú.
Gbẹ́nu sọ òṣì sọ́hún, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìrètí ẹ̀ ní lójú ara yín, romiromi ò kiri ìsinmi.
Wọ́n fẹ́ pé wọlé lè keep company mi.
Ẹ ìwọ tó wà ẹ, sadness, loneliness yẹn náà ló máa pa ẹ́ dànù. Kò ẹ wo mọ̀ pé ẹni tó bá ti ń terrorize kò ráyé wá, kò ní yẹ, kò ní dáa fún ẹ bó ṣe ń dárúkọ Ọ̀jájá.
Òfò ló máa ṣe tọmọtọmọ. Gbogbo àwọn ọmọ tó bí kò níwọ̀n nítorí lójú ẹ̀.
Ọmọ ewé ṣàkọ́kọ́ ni ẹ kó fídíò jáde tán ṣe wọ́n ṣẹ̀ṣẹ̀ máa attack mi nulẹ̀ ni.
Fídíò wo ni wọ́n kó jáde? Ta ni fídíò ẹ help? Ta ni fídíò yín help?
Tí màá fi mọ̀ pé lóògùn.
Ta ni fídíò yín help?
Tí ara ọmọ yẹn bá ti yá, ó máa bẹ̀rẹ̀ driving, ó máa bẹ̀rẹ̀ driving. Tí ara ọmọ yẹn bá ti yá. Hello.
Ó ní kọ́ ọmọ mi má jáde. Ó lọ́mọ mi ń lọ. Ọmọ mi ò rìnrìn kùnrin. Ta ló lọmọ? Ta ló lọmọ? Ọlọ́run ò ní jẹ́ kọ́ ọmọ mi rìnrìn kùnrin. Olórí burúkú, ìyá òṣì. Orí ṣáàtì ló máa jókòó sí tí ò fojú sọmọ. Táwọn ọmọ daṣẹ́wó tán dolè, tán di rọ́bà, tí wọ́n di gay, tí wọ́n di dàkudà mọ́ lọ́wọ́. Olórí burúkú.
Sorry fún nǹkan tó ṣẹlẹ̀ yẹn, mo rí nǹkan tó
Wọ́n máa máa sorry fún yín náà, ẹ máa máa sorry fúnra yín náà ni. Wọ́n sorry fún gbogbo yín o. Ah, ọmọ ìwé, mo sorry fún gbogbo yín lọ kankan.
Ṣé ẹ rí ilẹ̀ yìí? Ìgbà tí ẹ ti sọ pé ẹ fẹ́ ṣiṣẹ́ àkámọ́, àkámọ́ ló ṣiṣẹ́ yìí o.
Onírọ́.
Pé ó wà connect.
Ok, ṣé èyí tó ti wá fọ́ mi nílé gbà kan kọ́ ti Ọ̀jàjà tó ti ṣe rí kan?
Wọn ò ráyè tí yín, wọn náà ti ráyè òṣì orí burúkú tẹ̀ ń ṣe. Fúnra ara yín lẹ́ ń ṣe ra yín.
Ayọ̀ ọ̀tọ̀.
Ẹ sábọ́ọ̀dù, ìwọ ló ń ṣe rẹ̀ pa.
Ayọ̀ ọ̀tọ̀ nìyẹn, mò ń sọ fún yín.
Ọ̀jàjà tó sọ fáwọn Àbíkẹ́ ńkọ́?
Ọ̀jájá ò ló sọ fáwọn gbígbóná, bóyá Ọ̀jájá ráyè tiẹ̀.
Mo ti pè yín lọ́sàn-án tẹ́lẹ̀.
Alára gbígbóná.
Mo ti fẹ́ sọ fún yín pé nípa show tẹ́ fẹ́ ṣe lọ́la yìí.
Jealousy.
Mo ti fẹ́ sọ fún yín, kò bá jẹ́ pé mo sọ ọ̀rọ̀ mi ṣẹ. Ṣe rí àkámọ́ tẹ́ rí yẹn, ó wà connected gan, ìbéèrè ẹ̀ lọ́wọ́ àwọn ọba Ògùn.
Èmi wọn ti gbọ́ sẹ́, ibù kan commander kan tó fẹ́ arrest ẹ̀gbà kan gan ti pè mí pé wọ́n ní criminal gidi ni wọ́n ti àníṣẹ́ olórí burúkú àkàmọ́ fún dipọ́tí.
Gbogbo àgbáyé máa gbọ́. It's a don. Tó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn.
Ẹ máa gbọ́ táwọn ọlọ́pàá bá gbé outcome wá báyìí sí.
Best friend ẹ̀.
Ẹ máa gbọ́ pé wọ́n máa ní àwọn tó lọ bá ọmọ ẹ̀sùn ló owó ló díjà wọn.
Kò fẹ́ kẹ́ ẹ gbé àṣírí òun because gbogbo àwọn èèyàn ń tọ́jú.
Àṣírí ẹ̀ ò dá, àwọn èèyàn pè mí gan o, kò sẹ́ tó sọ̀rọ̀ rere ń pẹ̀.
Fún ọmọ yín lálẹ́ yìí. So ẹ wà very careful. Àkámọ́ is a don. Ó ti yẹ yín, gbogbo àwọn tó mọ̀. Kódà àwọn aráàlú ẹ̀ gan sá fún ni bó ṣe wà yẹn. Gbogbo àwọn ọba tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wọ́n sá fún ni bó ṣe wà yẹn. Is a don and he can do. Ó ní mo fẹ́ sọ fún yín. Ó dàárọ̀ mọ́ mi. Màá pè yín later.
Ẹ ẹ̀yin tọ̀jàjà tẹ́ ẹ pè, ẹ lè set Ọ̀jàjà off. Ẹ àníṣẹ́ gbogbo yín náà la máa kàn lára. Kó o gbé lamẹ́ríkà, kó o gbé ní Canada, crop this and give it to your government, give it to United Nations. Gbogbo yín lẹ máa jìyà. Ẹ mọ̀ pé mo wà highly connected. Owó ló máa ná mi.
Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ó ti disconnect ẹ for long time.
Ẹ̀yin kò save tẹ́ bá rìn kẹwẹ̀ yín, ọmọ yín gà jẹ́ ń bẹ̀ bó ṣe yọkan ló bí kò kàn mí, ọmọ ẹ̀ á lọ sí i.
Ìwọ ó fẹ́ ṣòfò gbogbo nǹkan tó jáde lára ẹ̀ ni. Ó máa halẹ̀ mọ́ Káyọ̀dé mi.
Ẹ káalẹ́ o.
Gbẹ́dógbẹ́dó ni ẹ́, kí ló fẹ́ fi gé ọ̀gẹ̀dẹ̀ tèmi àtọmọ mi gbẹ́? Kò sóúnjẹ olórúkọ tó lè dàpọ̀ wá tó máa ṣe rere. Gbogbo àwọn tó bá dìde sí wa ní ìdájọ́, ó máa ẹnu yín máa kan ni bó ṣe kan yẹn.
Àkámọ́ bó ló ṣe mọ Anna kíní ni jà.
Àní Ọ̀jájá ni sẹ́.
Ọ̀jájá ni sẹ́ mọ́ mi ẹ̀ tí ṣiṣẹ́ àkámọ́ bó.
Yẹ ráwọn olórí burúkú yìí, àwọn local beach iná kóra wọn sábẹ́ ẹ́sàbọ̀dù.
Àwọn mọ́mì ẹ wà ní.
Ẹ wo àwọn olórí burúkú tó ń pè wọ́n mọ́mì. Ẹ rí gbogbo ohun wọn bó ṣe rí ni ọmọ oko.
Àbíkẹ́ ti mọ ọmọ yóò ti.
United Nations kan á jìyà, ẹ kọ sílẹ̀.
Ok.
Bẹ́ẹ̀ni, United Nations ó ti fi yín ṣe laughing stock, ó ti.
Olókàn olókàn.
Kò sí kankan ibi òní kàn mí, ò gbọ́n tí Bíbélì sọ ni. Búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùn kárùn kì yóò súnmọ́ ilé mi. Tèmi àtọmọ mi àtàwọn olólùfẹ́ mi ni àwọn tó bá ti fẹ́ mi fẹ́re. Ire ní tiwa, ibi òní jẹ́ tiwa. Orí yín burú.
Ṣé mo ti ṣiṣẹ́ àkàmọ́ ni?
Ẹ ti ṣiṣẹ́ àkàmọ́, kì í ṣàkàmọ́ mọ́mì. Ọ̀jájá, Àbíkẹ́, ọkọ yín Gàdáfì ò safe, Bímpé ò safe, gbogbo
Láti yóò safe gbogbo wọn. Eléyìí yá.
Àwọn tó safe pa ni wọ́n dárúkọ kan, wọ́n safe, wọ́n safe.
Ó tún ṣèpè fọmọ yín, mo wá ní pé àyù èmọ́dá.
Ẹni tó máa sunkún mọ́ ọmọ ẹ̀ máa parẹ́ mọ́ lójú.
Ọmọ ẹ parẹ́ mọ́ ẹ lójú.
Ọlá tó gbé ọmọ parẹ́ mọ́.
Ọmọ tèmi ò ní kò sábúrúkọ tó máa ṣe ọmọ tèmi. Ọmọ tiẹ̀, gbogbo ọmọ ẹ ló máa parẹ́ mọ́ ẹ lójú.
Ìyẹn tẹ̀ nídìí kan náà.
Ọ.
Owó màá san.
Ayé ò ní dáa.
Kan náà.
Mi ò wọ́n bí ìyá láyé ẹ̀ dáadáa. Ah,
Àdírẹ́sì ilé ẹ̀ ó wà lọ́wọ́ mi.
God bless you, ma.
Okay, bye.
Àdírẹ́sì ilé mi wà lọ́wọ́ ẹ̀. Mo tún play ẹ̀, mo replay ẹ̀ ni mo ti play eléyìí láti bẹ̀rẹ̀. No, this one, this to show that you are a terrorist for real. That's it.
Hello. Ṣé ẹ mọ̀ yìí pé yes, mo download fídíò Auto Bola kan tó ṣe ní ìjẹta. Ó ní ẹ lọ nà án, ẹ lọ nà án, ẹ lọ nà án. Mo máa send ẹ̀ sí Canadian government.
Ẹ send ẹ̀, ẹ send ẹ̀ sí Canadian government. Wọ́n retí.
Àbíkẹ́ ṣe interview pẹ̀lú màlẹ̀. Ó ní pé kán jẹ́ káwọn sowọ́ pọ̀ káwọn attack mi.
Ó sọ bẹ́ẹ̀.
Ah, Bisi, don't worry, don't worry, your secret will be exposed. Bisi Wellington, your secret will be exposed. You are selling, they are paying credit money to your account to Nigeria. You send to Nigeria, to any country for them. Together also to Esabod. Ẹ máa tó ẹ máa gbà.
Ẹ jẹ́ kí wọ́n ṣe interview yẹn.
Ẹ bọ̀ wọ́n ti fi landmark lẹ̀, wọ́n ti gbé mọ́tò wọn.
Wọ́n ti gbé mọ́tò wọn. Àwọn ọlọ́pàá ti gbé mọ́tò yẹn àbí?
Wọ́n ti gbé mọ́tò yẹn.
Ẹ rí i pé ó link mọ́ ìyàwó ní sọ fún yín.
Onírọ́.
Àwọn Àbíkẹ́.
Tẹ́ bá máa gbọ́ sórí yẹn, ẹ máa gbọ́ wípé àwọn tó lọ bá sùn, wọ́n lọ bá sùn, bó ṣe máa ń jáde lọ nìyẹn ní weekend weekend tó máa lọ bá sùn round. Owó ló díjà o. Ó máa lọ ń jalè. Àwọn boys yẹn náà máa gbé lọ ní ṣọ́ọ̀, máa lọ jalè, wọ́n máa lọ ń jalè. Ó máa ta drug, ló ń kó drug. Ẹ sábà ló kó drug fún wọn. Bísí, all your secret will be out.
Tí ó bá mọ ibi tí Auto Bola ń gbé ní Montreal for real.
Okay.
Ìyá
Privacy confidential.
Ọmọ tó Bọ́lá náà kàn fún jẹ.
Ọmọ ẹ̀ máa jìyà.
Ọmọ yes kẹ.
Because ó sọ nínú chat tó ṣe, Bísí sáré lọ bá mi download chat yẹn tó mú download ẹ̀ bí bá mi download chat ìjẹta.
Bísí, Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò fẹ́ kó o ní problem, but wojú mi dáadáa. Bísí Wèrèǹtì, wà ní problem. Honestly speaking, wà ní problem.
Ẹni ẹ̀yin tẹ̀ wá ní Canada, mo need information Bọ́lá Afọláṣadé.
Bọ́lá Fọláṣadé.
Hello.
Èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Hello màmá, ẹ pẹ̀lẹ́ máa, ẹ kú ti Anna o. Kò sí kankan tó máa ṣiṣẹ́ fọkàn yín balẹ̀ ṣẹ́ bọ́, kò sí nǹkan kan. So thank God pé wọ́n rí mọ́tò yẹn gbé lọ. So at least ẹni tó ní mọ́tò, tó ní tó register mọ́tò, wọ́n máa get wọn through mọ́tò yẹn. So kò sí nǹkan kan tó máa, ẹ máa ṣiṣẹ́ yín lọ, kò sí nǹkan kan. Ẹ Auto Bọ́lá, ẹ jẹ́ kí n pè é Bọ́lá Ajagunà, Fọláṣadé Ajagunà, tó bá ń gbọ́, Montreal lèmi wà. Tó bá rí wò ó, Bùkọ́lá ló kọ̀, ó máa tẹ̀lé jáde ni o, òun ló lest. Ṣé ti gbọ́?
Orí ẹ̀ burú.
Ṣùgbọ́n yà pé bí òun play show màmá lọ́wọ́ báyẹn. So Ajagunà Fọláṣadé, tí èṣù fún ẹ àti tí Bùkóṣù.
Ẹ Bàṣúnú, ẹ bá mi lọ download àwọn fídíò tó ṣe ní ìjẹta àná tó ní tó pè wọlé, tó ní pé kọ́ lọ máa nà wọ́n, kọ́ lọ máa ká wọn mọ́lé yẹn ti.
Ọmọ tiẹ̀ Bùkọ́lá òṣì tó gbé lọ́wọ́, ọmọ kògbókògbó, ọmọ olójú olójú bí ojú ẹbọra tó gbé lọ́wọ́ òun ní.
Àbíkú làwọn ọmọ ẹ̀, Anna àti Bùnmi, gbogbo wọn àti Wálé àti gbogbo wọn pátá làbíkú. Ọmọ tèmi àbíyè làwọn ọmọ tèmi, àwọn ọmọ tá a ti sòsì sínú ẹ̀jẹ̀ Jésù. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá máa attack Sarah Adébùkọ́lá tèmi, tolúwa ni mí, á kọ́kọ́ lọ attack Ọlọ́run, á attack Jésù, á attack ẹ̀mí mímọ́, á ṣe wá, á ṣe á wá. Tó bá ti attack àwọn mẹ́tẹ̀ẹ̀ta, á ṣe attack mi. Tó bá ti attack mi tán, á ṣe wá attack ìyá Sarah. Tẹ́ ẹ bá ti attack àwọn mẹ́ta yẹn síwájú, èmi àti Adébùkọ́lá, kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ fi wá ṣe. Ẹnu lẹ́kọ̀ọ́ ń dún bó ṣe wà yẹn. Bálàǹgbá ẹ̀ ṣe lérí tó àyà ló fi ń túbá. Ó máa bẹ̀bẹ̀ láàsì ni, toráyé máa sú ẹ gan, torí àti ìfẹjọ́ ẹ̀sán lọ́hùn. Ìwọ kéré gan sí nọ́mbà yẹn. Ayé ò ní dáa, kò ní ragbá fún ẹ.
Mummy, ẹ jọ̀ọ́ mà, gbogbo àwọn tó ń pè kọ́ máa bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí nǹkan kan tó ṣe ọmọ.
Àmì o.
Ẹ máa play orin ọpẹ́, kọ́ má dẹ̀ mí kí yín máa sọ nǹkan kan mọ́ ń sìn. Orin ọpẹ́ ni kẹ́ máa ṣe ń sìn, káwọn tó dẹ̀ ń pè kọ́ máa ṣàdúrà fún ọmọ, kọ́ máa
Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ kó sí problem ni o. Wọ́n máa ní lọ sọ báyìí fún Auto Bola.
Kọ́ má jẹ́
Èmi ti play ẹ̀ fún ẹ. Eléyìí ó ti wà lórí Facebook.
Ọwọ́ ọ̀tá ò ní ká yín.
That's it. Àti gbọ́ báyìí. Ẹ jẹ́ ń play ibìkan lórí ti Anamáyọ̀wá. A ti gbọ́ eléyìí. A dẹ̀ lè sọ bóyá ó tún ti bẹ̀rẹ̀ chat mi.
Breaking news. Attack ọmọ Esabod. Irọ́ ni, nobody attack her. Àwọn boyfriend, where is she coming from? Yes. Àwa máa sọ fún yín pé a máa break, a máa debunk yín. We debunk you. Where is she coming from? At that time in Dublin, ilẹ̀ ti ṣú náà. Ibo ló ti ń bọ̀? Ọmọ tá a bá bíire, ṣó máa ń rìnrìn kùnrin ni? Wọ́n ní wọ́n lockdown wà ní tí kò síṣẹ́. Where is she coming from? She doesn't go to work. She's supposed to be at home at that moment. Where is she coming from? Nígbà tó bí aṣẹ́wó lọ́mọ, bó ló ti ń bọ̀? Bó lọ́mọ ẹ ti ń bọ̀? Tó wá ń sọ pé wọ́n attack. Nobody attack your daughter. May those people tí tó lọ bá sùn, the boyfriend who owns the car, and they will see, you will see. Wọ́n ń jà ní nàá lórí owó. Wọ́n ń jà lórí owó àti gbogbo nǹkan tó ti lọ jí gbé. Ó máa gbé lọ sínú ṣọ́ọ̀bù, ó máa bá wọn lọ máa short lift. Òun ló ṣe mọ gbogbo slang yẹn. Gba ọjọ́ tí mo kọ́kọ́ gbọ́ pé wọ́n náà wọ́n kọ́ lọ ń jí nǹkan kó nínú, òun ló máa ní wọ́n jí aago, wọ́n short lift, wọ́n ṣe gbá, wọ́n ṣe àwo. Gbogbo ohun tó ṣe ló sọ. Gbogbo ohun tó ṣe ló sọ. Jẹ́ ń gbójú Bísí jáde. Jẹ́ ń gbójú Bísí, Bísí mò ń bọ̀. Jẹ́ ń gbójú ẹ̀ jáde. Wọ́n ní Esabod daughter attack. Onírọ́, onírọ́ òṣì. Ẹni tó bá ti rí kíní Bísí tó ti sọ pé tó máa ti ń kọ̀ tí owó tó máa lóun ń ṣe owó sí Nàìjíríà, ṣé kí n sọ tòótọ́ fún yín? Should I tell you the truth? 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 Ibi gbogbo ibi tó sọ pé òun máa ń send owó sí Nàìjíríà yẹn, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ni àwọn kankan bá mi kọ́ tiẹ̀. Ṣé mo pé owó ike ni wọ́n ń ṣe sí account ẹ̀ tó bá wọn send sí Nàìjíríà, tóun àti Esabod tí wọ́n ṣe jọ lẹ̀pọ̀ papọ̀, tó máa ń pè ní mini Esabod? Go and check it. Ẹni tó bá ti rí àwọn ọbẹ̀ yẹn gógó ni mo fẹ́ kó máa bá mi ṣe kí ni, kó máa bá mi cut. Bẹ́ẹ̀ ni mo mọ̀, jẹ́ ń gbé fèsì jáde. This is one of the terrorist member. This one said they should go and be attacking all the children, everybody. Even she said they should go for my daughter, they should go for me as well. I don't know anything about what happened to her. She been terrorizing, and she teach her children also to be a terrorist. Whatever she do, the children, Esabod children also do the same thing. And one of the member that stay under Esabod, this is her. And she said I want to play something where they used to play, I mean, pay money, credit money, stealing people money to pay to accounts in London to send to Nigeria for her. I mean, for them. He paid them in Naira in Nigeria. They pay credit money, the money they stole in London to accounts. That's the terrorist team on her page. She abused a lot of people. She go after people also. Anybody, Esabod, if Esabod go after people, she go after the same people. On this chat, she go after some people yesterday. And she was talking. Please, I want people to help me to download, to cut. Shut up. Ó ṣì lọ. Rí yín burú.
Àjẹ́ bẹ́ẹ̀ kò ń ṣe ẹni tí ṣe ti rí náà.
No, she play here. She's playing my chat here. Yeah.
Tó bá fẹ́ ṣe blogging, not until you have Wọn rí ibi mo.
She play.
Hey, that's not a tí wàá tóbi bí wèrè.
That, what do you want? That okay. I eat. You can bring all the soup then.
You want egg?
I think I eat egg this morning.
Okay, so.
Please, I want somebody under my chat to help me to cut that place. This girl used to say that she sent money to Nigeria. You know, they need to audit, they need to check all the accounts. These ones, all the atrocity that they are doing on the social media. Wọ́n fi yẹn, wọ́n fi gbogbo ìjà tó ń bá àwọn èèyàn tó ń fi ń yí láṣẹ èèyàn láti máa wọ́yàn lẹ́yìn. Wọ́n fi camouflage ni. They are doing fraud. She said drugs. She gbogbo nǹkan tó máa ní kó máa gbé wá láti Nàìjíríà yẹn náà, wọ́n máa ń fi kó exhibit wọlé fún ni. Ohun tó lòun ọmọ yẹn, all exhibit ni wọ́n fi ń kó wọlé. Ẹ máa fẹ́ kúsẹ̀, honestly, I promise you. A ní kúrọ́ mọ́ yín o, ní tẹ́ ẹ bá ń ṣe la máa expose yín síta, kò ní dá yín fún yín. Ta ló ráyè títí ẹ̀mí ti gbàdúrà ni. Those who are under my chat, please. TBC, let me. Ogun ẹ̀ ò lè ràn mí. Of recent, láti ìgbà tán ti lockdown yìí, kò ń ṣòwò fèsì ẹ̀ mọ́. Ojú ẹ̀ ti wọ̀ red, ojú ẹ̀ ti ó ti wọ̀ red. That is it. That's the two terrorists, mini Esabod and Esabod. Ah, kò ní dáa fún makeup, kò ní dáa fún àwọn tó ṣe makeup. Look at it. This guy, she reside in London, illegal migrant, but she commit a lot of atrocity. Exactly what the Esabod is doing, also she's doing the same thing. She's selling drugs, she's selling cocaine. She's been attacking many, many people as well. She attacked many people in the land of, I mean, she got a lot of cases. This lady, yeah, this girl. Yeah. She got two children in London. One being taken away from her. Yeah. She said drug. She do many evil activities. They pay money to account. Drug, I mean, drug money to account, fraud money to account, and she sent it to Nigeria for them. All the terrorist member, they are scamming, they steal, they drug, they do many bad activities. This one reside in London. The boss stay in Dublin. This one is BC. Her name is BC, but her popular page is Anamayowa, Mommy Anamayowa. This is her page, this is her face. They send a lot of things to her from Nigeria, and they pay a lot of money to accounts here, I mean there in London. Fraud money, they steal people's money. They involve, they engage in bad activities, dirty business. Look at their face. They are terrorists. Mini Esabod. Her name is Bisi Wellington. Let me show ibi tí wọ́n ti ń jà ní London. Ayé á bàjẹ́. Bisi, wàá ṣí èrè sọnù. Wọgbó. Láyé ẹ̀ ò ní try òṣì pẹ̀lú mi. Ò ń dẹnu. Let me show your face. Bí tẹ́ ti ń jà ní London. Please cut it for me. Ibi tó ti ń send owó sí Nàìjíríà yẹn, kọ́ audit account ẹ̀, ayé ẹ̀ ò ní dáa. Mi ì tí wàá fún ẹ direct. Ẹ wojú terrorist tẹ́tìrì.
Ẹ ti rí, ẹ ti bó ṣe rí, ẹ tó ti lose memory ẹ̀. Ọmọ yẹn, wọ́n máa mọ ibi tó ti ń bọ̀. Àwọn tó drop ẹ̀ ló attack ẹ̀ yẹn o, tó jọ lọ, àwọn tó lọ bá sùn ní o. Oníṣekúṣe, ọmọ burúkú, ọmọ aláṣẹwó, ta ló lọ ọmọ wèrè? Ẹ wojú terrorist àǹtí Ṣúkúrà. See, every time kéèyàn máa gbégbé ayé tí ò sẹ́tù. Ó fàjọgbọ̀n títí gbogbo irun orí ẹ̀ já tán, á pààyàn. Look at it. Mo ń bọ̀, mo ń wá ojú Bísí yẹn dáadáa. Àwọn olórí burúkú kan lọ gbójú mi pọ̀ pẹ̀lú ẹnìkan, ó lòṣì. Ṣé by force ni? Lórí burúkú ẹ̀dá. Look at her. Look at her when she went to attack somebody. Ọwọ́ yẹn ju tiẹ̀ lọ. You can see her face. This is her face. She be busy, they be busy attacking people all over. FBI, London police, please see to this one. Look at her. She go after people. Ọjọ́ yẹn ọwọ́ ju tiẹ̀ lọ. Báwo ni case bó ní? Tẹ̀yẹ́ máa lọ sẹ́wọ̀n ni, ẹ lọ sí báǹkì ni, ó lọ sí kinní kan ni, kí ló lọ sí? Olóṣì, olórí burúkú, terrorist. Orí yín náà máa fi ṣètùtù. Orí yín. Mi ò tí ì dé o, mò ń bọ̀. Jẹ́ káwọn èèyàn gé fún mi. Tí wọ́n bá gé fúnra mi, máa gé. Àyè wà gan. Òun send owó sí Nàìjíríà, ó máa máa sọ lórí live chat. Ìwọ yẹn dẹ̀ ló máa máa bú Ọ̀jájá, ló máa máa bú gbogbo wọn. Kò ní dáa fáwọn tó ní ẹ́. Bísí, ò ní ṣoríire. Gbogbo àwọn tó bá kìyàn ọ̀fọ̀, ẹ máa máa jábọ́ bí ẹyin ni tẹ́ máa fọ́ dànù. Ẹ ní ṣoríire, ẹ ò ní gbádùn. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ máa fi lè ṣe lọ. Tó bá tún ti jáde, ẹ kọ̀ọ̀kan sí mi, ẹ pè mí. Bẹ́ẹ̀ ní ire o. Ẹni bá ní má dé ni mi ò ní dé báyìí. Tó bá sì ti porí mi níbi, tó porí ọmọ mi níbi, ibi kó jẹ́ tàwọn ẹ̀dá bẹ́ẹ̀. Bye bye.